Sister mi, ah ah, ẹ ti sáré sùn ni. Ìgbà wo lẹ wọlé tẹ̀ tí yà sùn? Sister mi, Fọlá ń bèrè yín, ó bá yín ra nǹkan bọ̀. Sister mi.
Ọ̀ bóyá ká fún wọn lẹ̀, ó dà pọ̀ sùn. So,
Irọ́, wọn kì í sùn wọ̀rà bẹ́ẹ̀. Sister mi, sister mi, are you okay? Sister mi, sister mi. Àfọlá, má dákẹ́, wá wò wọ́n mi. Sister mi, wá yé wo ẹ, mo ti gbọ́, mo ti gbọ́. Sister mi, bá mi wò wọ́n.
Ọmọ ní kára.
Gbé tí sí, gbé tí sí, kó bá mi gbọ́ bóyá wọ́n sọ̀rọ̀. Okay.
Ọmọ ní kára.
Sister mi, kí ló ṣẹlẹ̀? Sister mi.
Yé.
Kí ni? Sister mi, kí ló ṣẹlẹ̀? Kí ló tó pariwo?
Ọmọ ní kára ti kú. Kókó.
No. Sister mi, sister mi, ẹ dìde, stop prank yìí. Sister mi, ẹ stop prank yìí now. Sister mi. Ah, mo dáràn. Ah, sister mi, ẹ káàbọ̀. Ẹ tẹ́ bá ti wọlé, tẹ́ bá ti change tán, mo ti dáná tán. Kẹ́ wá kí n serve yín.
Hello, Túnjí. Báwo ló ṣe ń ṣe báyìí fún mi? O ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ látẹnu mi. Gbogbo nǹkan tó sọ fún ẹ ló dẹ̀ ń react lé lórí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, Túnjí, má ṣe bẹ́ẹ̀ fún mi. Ládùúrú ibi tèmi àti ẹ ti ń bà bọ̀. Jọ̀ọ́. Bẹ́ẹ̀ náà mo wá sílé ẹ náà lénìí. Mo kanlẹ̀kùn títí títí, o ò ṣílẹ̀kùn fún mi. Jọ̀ọ́, jẹ́ ká tiẹ̀ ríra. At least, màá lè ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Ah. Gbogbo ẹ̀ tún ti cut call mọ́ mi létí. Ah, ayé mi.
Hello.
Hey, baby.
Hey, baby. Fine, are you?
I'm good. For me?
No.
So, ta ló wá rà fún?
Kara.
But, kí ló mean pé Kara ló rà fún? So, rà fẹ́mi.
Ṣé mo ṣe ń ra nǹkan fún ẹ ní bẹ́ẹ̀? What's that? Ṣé every time ni mo ra nǹkan fún ẹ?
Kò matter. Mo jowú. Yeah.
Mo máa bẹ́ẹ̀ gbọ́n ìjọ.
Mo ń jowú, yeah.
Ẹ mú lẹ́yọ kọ̀ọ̀kan gbà yẹn.
Ah, ó kàn like kó máa whine mi because mo mọ̀ pé àwa méjèèjì ló rà fún. Bóyá tèmi rè tí wọ́n rà
pé tó ṣe wá ń béèrè. Ìbọn ló wà, ṣé ń sùn?
Ó wà nù.
Ẹ ń gbé fún fúnra mi.
Ó wà ní kó gbé
fún. Ẹ nà wá ná òru lánàá. Oh, get.
Lọ ń gbà yẹn.
Ẹ gbé fún fúnra mi.
Ah, okay.
Òrò lánàá.
Sister mi. Ah ah. Ẹ ti sáré sùn ni. Ìgbà wo lẹ wọlé tẹ̀ tí yà sùn? Sister mi, Fọlá ń béèrè yín, ó bá yín ra nǹkan bọ̀. Sister mi.
Ọ̀ bóyá ká fún wọn lẹ̀, ó dà pọ̀ sùn. So,
Irọ́, wọn kì í sùn wọ̀rà bẹ́ẹ̀. Sister mi. Sister mi, are you okay? Sister mi. Sister mi. Àfọlá, má dákẹ́, wá wò wọ́n mi. Sister mi, wá yé wo ẹ, mo ti gbọ́, mo ti gbọ́. Sister mi. Bá mi wò wọ́n.
Ọmọ ní kára.
Gbé tí sí, gbé tí sí kó bá mi gbọ́ bóyá wọ́n sọ̀rọ̀. Okay.
Ọmọ ní kára.
Sister mi, kí ló ṣẹlẹ̀? Sister mi.
Yé.
Kí ni? Sister mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó pariwo?
Mọ̀níkàrà ti kú. Kókó.
No. Sister mi, sister mi, ẹ dìde, stop prank yìí. Sister mi, ẹ stop prank yìí now. Sister mi. Ah, mo dáràn, mo dáràn, sister mi.
Kò mímọ́.
Ẹ yé yé, kí ló máa ṣe sí? Kí ló máa ṣe sí? Sister mi, sister mi, sister mi, sister mi, ẹ dìde ńlẹ̀, sister mi, ẹ dìde ńlẹ̀.
Kí ló mú ìkọ̀kọ̀? Kí ló wà ní kọ̀rọ̀?
Ṣé bí èèyàn ṣe ń kúrè torí tọ́lọ́? Ṣé bí èèyàn ṣe ń kúrè? Ó sì pè mí lánàá láàárọ̀ àná, ó ní tèmi àti ẹjọ́ sọ, ó ní tèmi àti ẹjọ́ sọ láṣẹ. Báwo ló ṣe ṣẹlẹ̀ lọ́nà?
Ṣé bí kò pẹ́ tí wọ́n dé náà ní Fọládé. Ìgbà tí Fọládé dé làwọn pé ká lọ kí wọ́n nu yàrá. Ká dé nu yàrá báyìí lẹ́yìn pọ́ọ̀tù kú.
Irú kú wo lélẹ́yìí lọ́hùn? Irú kú wo lélẹ́yìí?
Sister mi, sister mi, kí ló ṣẹlẹ̀? Kí lè tójú yín kọrẹ lọ́wọ́? Kí lè tẹ́ wọlé bẹ́ẹ̀ yẹn?
Kò sí nǹkan kan. I just want to be alone.
Ṣẹ̀rí, tẹ́nìsì bá ń bọ́dà yín, mo fi pé ó yẹ kẹ́ lè bá mi sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀, àbúrò yín ni mo jẹ́.
Mo ní kò sí nǹkan kan.
Mo rò pé ó yẹ kẹ́ lè sọ fún mi tí nǹkan bá ń ṣe yín o.
Kí ló dé? Mo ní mo wà okay.
Ah, ẹ má bínú. Ah! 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 Ẹ̀gbọ́n mi, àjọsọ báyìí o. Àjọsọ báyìí, ẹ̀ sọ fún mi pé màá fi mí lẹ̀ sáyé lọ. Ẹ ní mo ṣe wá sí, kò sẹ́nu, kò sábúrò, kò sí ìyá, kò sí bàbá.
Láṣẹ, láṣẹ, ó máa tẹ̀ mọ́ra ni. Ó máa tẹ̀ mọ́ra ni, ó máa tẹ̀ mọ́ra ni.
Ẹni tó bá ní kò dùn ẹnu kó náà try ẹ̀ wò.
Láṣẹ.
Tó bá ní kò dùn ẹ́ kóun náà try ẹ̀ wò.
Ọ̀rẹ́, mo ti ń dúró dè látàárọ̀. Kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ ń pè fóònù ẹ̀, mo ń pè fóònù ẹ̀ countlessly, mo ń pè fóònù ẹ̀, ò rí call ẹ̀ kan báyìí gbé, ó kàn send inside emoji padà, àbí kó máa ṣe pé wàá call me back ni. What is wrong?
Ah.
Àbí ti báwo, kí ló ṣẹlẹ̀?
Life is terrible. Mi ò understand, mi mọ reason, mi mọ reason táyé ṣe rí báyìí.
Báwo láyé ṣe rí? Ó ń já mi láyà, kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣé o?
Talk to me now.
Oh.
Ẹ sori, sori, kò sí bí wàhálà yẹn ṣe lè le tó. Tó bá kọjá ọ̀rọ̀ ìjọba ni, at least kò ṣáà mẹ́mí ẹ lọ, ó wá gbà fọlọ́run náà ni.
A tẹ̀ máa mú ayé yẹn, a kàn máa wà mọ́yà, a máa mú gbogbo ẹ̀ kólekóle bí ẹni pa níbì kankan tá à ń lọ, bí ẹni pa wà lá ní gbogbo life yìí.
Kí ló ṣẹlẹ̀? Bọ́bọ́ kókó ọ̀rọ̀ ẹ̀ ò yé mi mọ́, kí ló ṣẹlẹ̀ náà? Ah, kí ni?
Báwo kò jẹ́ pé ọmọ yìí lè dìde padà?
Ta ni mọ́tò kan lẹ́sẹ̀?
Mọ́tò kọ́yàn kankan lẹ́sẹ̀, ṣèbọn mọ́ kára.
Ẹ yes, ẹ̀gbọ́n ìyàwó ẹ̀.
Kára ti kú. Kára ti kú, kára kú lánàá.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Ó sì tẹ́lẹ̀
Kò sí nǹkan kan tó ṣe ọmọ yìí. Nǹkan kan ò ṣe ọmọbìnrin yìí. A kàn ṣílẹ̀kùn, wọ́n ṣílẹ̀kùn wọlé sínú room, wọ́n dẹ̀ dípò ti kú. Just like that.
Kò dẹ̀ ní bí abí medical issue kankan tó wà documented.
Kò sí.
Làṣẹ náà kàn sí. Báwo lòun náà?
Inú ìbànújẹ́ ni gbogbo family wọn wà. Tó bá rí láṣẹ ń sìn gbogbo ojú ẹ̀.
Ìtàláwà ò lè break down bí báyìí, come on. Mo ṣáà rí pé concerned sad emoji, o pick call, òun ní wà text back wa. Mo ti mọ̀ pé nǹkan kan tó le ló ń ṣẹlẹ̀ because it's unlike you. Pẹ̀lẹ́ ẹ̀ tí ẹ kọ́kọ́ wá kọ́kọ́ wọlé lọ.
Kùrukùru ṣe wá ta. Ó dàbí pé ìmọ́lẹ̀ ò lè jáde.
Kò dákẹ́ látàárọ̀ o. Ẹ bá mi bá sọ̀rọ̀.
Ṣòrí nǹkan tó ṣẹlẹ̀ yìí, gbogbo wa ló dùn. Ọmọ ẹ̀kọ́ dùn ẹ̀, ó dùn Fọlá, ó dùn èmi náà, ó dùn òun. Àmọ́ mo lè imagine bó ṣe máa rí lára ẹ̀ because òun nìkan ló kù fún ẹ. Àmọ́ ṣòrí, tá a bá sunkún látẹ̀mí dọ́là, ìyẹn ò ní kó jí o. Mo mọ̀ pé ó nífẹ̀ẹ́, gbogbo wa náà la nífẹ̀ẹ́. Àmọ́ Ọlọ́run fẹ́ràn ẹ jù wá lọ. Ẹ ò dẹ̀ jọ, ò dẹ̀ má sunkún mọ́. Ẹ tó bá tún sunkún tó ń sun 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 tó tún fi distance àgọ́ ara tiẹ̀, á tún máa ná yẹn náà ni. Please.
It's okay. It's okay.
I'm not gonna see her again. I'm not gonna see her.
Alright, stop it.
Láṣẹ. Láṣẹ. Ṣó o fẹ́ para ẹ̀ ni? Ẹni tó ti kú ti kú, àwa táwa ló kù. O ò lè stuck into ipe sister ẹ kú for life. You are not going out. O kò wà níbì kan. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Jọ, kí ló ń dùn inú mi? No, tell me, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi? So kí n tún máa jáde, kí n máa bá yín jó, kí n máa bá yín mọtí, kí n máa for what?
Babe, ẹni tó bá sọ yín pé kò dùn ẹ́, kóun náà mú sister ẹ̀, kó mú kó pa. Everybody mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, ó dùn ẹ́. So why do you want to kill yourself over it? And again, ire máa wà nínú ibi, ibi máa wà nínú ire. Fine, òun dúró de sister yín pé bí kí sister yẹn marry kó tó di pé ó marry. But nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Babe, you need to move on. Ó ní láti bá Fọlá sọ̀rọ̀ bóyá ìméjì máa jọ ṣe introduction àbí kẹ́ ẹ ṣe marriage. Kó move in sínú ilé Fọlá so that you don't be staying here alone. Kó má kọ wà bored, everything kàn dá rẹ̀rẹ̀rẹ̀. Mo wọnú lẹ́sìn, kò sí anybody tó lè kí mi, everywhere kàn dá ni. Look at you. You are not talking, you are not even lively at all. You need to move on with your life.
Wait, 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 wait. Tí n bá get nǹkan tó sọ dáadáa, ó sọ wípé ṣe bẹ́ẹ̀ gbọ́n mi lèmi ń dúró dé kí n tó marry.
Yes.
So ẹni tó dẹ̀ máa kú ti kú. Àbí? Ẹni tó máa kú ti kú.
No, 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 babe. O ti ń take ẹ lọ síbi tí mi ò gbé lọ.
Ibo ni mo take ẹ lọ?
No, mi ò mean ẹ pẹ̀lú voice tó fi sọ yẹn.
No, voice wo ló fi sọ? No, voice wo ló fi sọ? Ẹni tó máa kú ti kú dànù, ó ti bá tẹ̀ ló ti kó ṣàrẹ̀ lọ.
No, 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 no. Mo kàn ní pé kó move on pẹ̀lú life títí ẹ ni. O ò lè stuck like this forever.
You know what? Thank you. Thanks for the sermon. Wá máa lọ.
Ah ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó bẹ́yẹn?
Kí ni ó ṣẹlẹ̀? Stand up.
Dìde. Just get out. Get out.
Yeah, I'm okay.
Ṣé kò sí?
No, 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 no. Mo ti fẹ́ máa lọ.
Okay.
Okay, ẹ take care.
Babe, how are you?
I'm okay.
What's going on? Kí ló ṣe wà lọ́rẹ́?
It's nothing serious.
Kí ló ṣe ẹ́ náà? Ṣó fẹ́ máa parọ́ fún mi? Mo ń bọ̀ sí mò ń gbáriwo yín. Kí ló ṣẹlẹ̀?
Mi ò ṣe nǹkan tó fẹ́ máa sọ̀rọ̀ nígbà mo ti lọ bẹ́yẹn.
Okay. Anything tó bá ṣẹlẹ̀, ó ní láti máa take it easy pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Because gbogbo wa la mọ̀ pé òun kanra these days, so. Mi ní parọ́ fún ẹ náà, so. Ó ṣàwà okay. Okay, so wọnú ilé lọ kó wá lọ mú ẹrù ẹ̀ ká máa lọ sọ́dọ̀ mi. Ọgbọ́n mi náà.
Èmi àti ẹ̀ ò jọ agree pé wọn kò bọ̀ lọ́dọ̀ ẹ̀ náà.
Babe, kò dìgbà tá bá jọ sọ kó tó di pé a move sọ́dọ̀ mi. Mo wá láti wá move ẹrù ẹni sọ.
Wọ́n wà okay ń bí báyìí, I'm good.
No. Babe, you are not fine. Mi ò ṣẹni tó lè parọ́ fún ẹ. You are not okay. Òun kanra, this is not you. A lè continue báyìí. Ìwọ náà ọ̀rẹ́ ló ń bá sọ̀rọ̀, ó ti kanra mọ́. Ìwọ tí mo mọ̀ kọ́ ní náà, babe. Please, jẹ́ ká move sọ́dọ̀ mi, okay?
Kí n máa kó bọ̀ lọ́dọ̀ ẹbí tí bá wà àti marry now.
Babe, àti marry. Lẹ́nu ẹ̀. Ṣé o ti gbàgbé pé wedding nìkan ló ń dè mí àti ẹ dúró? Òkè ṣe family ẹ ni ò tí mọ̀ mí ni àbí family mi ni ò tí mọ̀ ẹ́? Ó wá fẹ́ máa sọ̀rọ̀ marriage sí.
See, I like it here. Ibi báyìí wọ́n fún mi ní feel sister mi.
That's the problem. Ibi tó wà gangan ni problem tèmi ní. Ṣé bó ṣe wà ń bí? Sister ẹ ló ń rí. Kúrò nínú ilé. Please, babe, máa bọ̀ lọ́dọ̀ mi for now. This is not you. Please. I love you, please. Torí Ọlọ́run. Torí Ọlọ́run.
Fún mi ní time díẹ̀ kí n fún mi.
Okay. No problem. Ṣé o máa change kí n gbé jáde?
Jáde.
Àwọn máa mú kan méjèèjì náà kí n kẹ́rù ẹ̀ kí n máa kó lọ ń sìn àbí ká jáde máa mú kan ní. Àkóṣe gbogbo nǹkan tó bá sọ náà ló gbọ́dọ̀ sọ. You get?
Ń jáde lọ síbi.
I like that. Mi mọ́jọ́ tó ti rẹ́rìn last. Sorry, babe. Ẹ yá lọ múra, jẹ́ ká jáde. Come on now, don't do that. Màá gbé ẹ fúnra mi, màá lọ bọ́ṣọ ẹ fúnra mi o. Màá wáṣọ fún ẹ fúnra mi o, mọ̀ tó mọ̀ ẹ́. Ah, again.
Báwo ni Tọ́lá?
Ẹ káàsán.
Káàsán.
Ṣé ọpẹ́? Ah, báwo lára làṣẹ báyìí?
A dúpẹ́ fọ́lọ́run. Ọ̀dọ̀ náà ni mo lọ lọ hospital. Mo sáré wá bá mú nǹkan lé o.
Hospital bíi ti báwo? Kí ló ṣe, kí ló le tó bẹ́ẹ̀ yẹn?
Ah, bá ṣe rí nìyẹn, àmọ́ a ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé tí wọ́n jẹ́ kí Fọlá mọ̀?
Fún kíni?
Sódà kò ní jẹ́ pé ẹ̀yin nìkan lẹ máa lọ, lẹ máa máa bọ̀. Òun náà lè bá yín máa take care.
Báwo ni ti Fọlá ṣe jẹ́? Ṣé Fọlá máa mi take care láti kékeré ni? Ìgbà tí kò sẹ́ni kankan tó pè mí àti ẹnìkan ni. Òkè ṣé ìsìn ni màá ní kékeré bá mi tọ́jú ẹ̀. Àánú ìyẹn ò ṣeé ṣe o.
Mi nẹ̀ bẹ́ẹ̀ mo kó má lọ jẹ́ pé ẹ̀yin nìkan náà ni.
Ó dáa, mo ti gbọ́. Ṣé fẹ́ lọ wọ̀ọ́rẹ́ ẹ̀ lọ hospital? Ibẹ̀ ni mò ń lọ báyìí. Tó bá ti wọ̀n ẹ́ kó tẹ̀lé mi.
Ẹ má bínú, sister.
Láṣẹ. Tẹ́lẹ̀ dà.
Why tó ń pè mí wípé mo dákú? Mo ń gbọ́ yẹn.
Mo rí i pé òòjọ́ oúnjẹ ni mo ṣe ń pè ẹ́.
Really? Are you seriously asking me that?
Yes, now. Because wọ́n ti gbóúnjẹ wá látẹ̀kọ́, mo dẹ̀ rí pé ò jẹ́.
Ebi ò pa mí. I'm not hungry.
Ebi ò pa ẹ́. Ebi ò ṣe nípa ẹ́. Ṣé o ti jẹ nǹkan lẹ́nu tẹ́lẹ̀?
Jọ, ṣé o expect pé kí n jẹun bíbá? O expect pé kí n máa jẹ oúnjẹ? Jọ, kí ló ń dùnnú mi? Answer me now, kí ló ń dùnnú mi? I said I'm not hungry.
Are you for real?
Yes, I'm for real.
Òun láti jẹun náà, kí ló dé tó ń ṣe báyìí? Okay, mo understand pé òun go through hard time. I know, yeah. But Initial plan náà ni pé ká tiẹ̀ jáde, ká dẹ̀ débí, wàá lè gbé gbogbo ọ̀rọ̀nú yẹn kúrò lọ́kàn. So wàá lè jẹun tó bá lè jẹun lé bí o ṣà ń ṣe lé.
Your plan is not working. Oshari, it's not working. Just take this thing. Kó gbé kúrò wájú mi.
Mo ò jẹun látàárọ̀ náà, mi ò rí pé kò work, so torí pé kò work sí ló ṣe.
Are you not getting it? I said I'm not hungry. I'm not.
O ti fẹ́ máa pariwo. Okay, so what do you want?
I want to go home. Just take me out of here. I want to go home.
Home?
Home.
Again?
Yes.
Ilé tá ti kúrò náà tó. So nǹkan tá ti wá get ń sìn, so kí ló fẹ́ ká ṣe sí? Tẹ́lẹ̀dá mò ń bá ẹ sọ̀rọ̀ náà.
Home. Mo fẹ́ lọlé.
Is there any?
Home. Are you not getting it?
Ti ń pariwo.
Can we go? Can we go?
Oh, okay. Jẹ́ kí n sọ.
Ṣé o expect him?
Kí ló ṣe?
Why is he doing like that? Ah, ṣó fẹ́ rob mi?
Ẹ káàsán sir. Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ta ni ẹ́?
Ṣẹ́yìn ni àbúrò Ọmọníkàrà?
Èmi ni, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mo fẹ́ rí yín fún wa very personal.
Uncle, kò sí nǹkan tẹ́ fẹ́ rí mi fún tó personal tẹ́lẹ̀ sọ lójú ọkọ mi.
Ah, jẹ́ ká wọlé.
Wọlé bíi ti báwo náà? O ṣọ́ọ̀pù mọ̀ rí.
I don't know him.
Okay.
Fiancé mi ni. Forget. Ó dẹ̀ lóun ò mọ̀ ẹ́ rí. So kẹ́ wọlé síbọ̀, kí ló fẹ́ bá sọ?
Nípa ọ̀rọ̀ ikú Ọmọníkàrà ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí nìkan tí wọ́n sọ pé ó pa Ọmọníkàrà? Toró nídìí tí mo ṣe ń béèrè.
Uncle, ẹ fọ́ nìgan ṣá. Ẹ wá sí gate, ẹ wá ń yọjú bíi pé ẹ fẹ́ jí nǹkan. A béèrè pé kí lẹ fẹ́ lẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ nípa ikú Ọmọníkàrà. So question òṣìwò lẹ ń béèrè lọ́wọ́ wa?
Calm down.
Àti pé ta ni yín gan, because mi ò mọ̀ yín.
Àbúrò boyfriend ẹ ni mí.
Túnjí. Wọn ò fẹ́ra wọn mọ́ náà.
Ìjà tó wà láàárín àwọn méjèèjì gangan ni mò ń try láti yanjú.
Okay.
So bí mo ṣe ń bá a sọ̀rọ̀ ní alẹ́ ọjọ́ yẹn, ó ń sound bákan. Mo dẹ̀ try láti béèrè pé kí ni nǹkan tó ṣe. Ó complain fún mi pé inú ń run òun. Kò pẹ́ ní call yẹn cut. Mo dẹ̀ try láti reach ẹ times without number. Call yẹn ò connect. Mo try láti reach ẹ̀gbọ́n mi náà, kò connect. Kó máa lọ jẹ́ wípé wọ́n fún ní nǹkan jẹ ni.
Tí nǹkan tí ò ń sọ ń sìn bá yé wa, bí ẹni pé wọ́n poison èèyàn, right?
Exactly.
Wọ́n poison ọmọ nìkan. Officer Kọ́mọláfẹ́.
Yes, sir.
Ṣé kí n má tàn yín? Ó dàbí wípé poison lọmọ yìí jẹ.
Poison?
Yes.
Ẹ̀rí wo lẹ ní tó lè establish pé poison ló jẹ?
Kò ń ṣe pé mo rẹ́rìí kankan, officer. Àmọ́ ikú yóò ń ṣàmúwá Ọlọ́run, ikú yóò ń ṣàtọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ó mú fura dání. Tó bá játọ̀dọ̀ Ọlọ́run, èèyàn lè sùn kéèyàn ó má jí. Wọ́n sọ pé ah, ok, Ọlọ́run ó kàn ọwọ́ kan wà bẹ́ẹ̀ ni. Ikú tiẹ̀ yìí mú fura dání náà.
I think we are heading somewhere. So kí lẹ wá fẹ́ ká ṣe báyìí?
Ẹ ṣe, nǹkan tèmi fẹ́ ká ṣe ni pé mo fẹ́ ká open investigation lórí case yìí. Mo fẹ́ mọ ikú tó pa ọmọbìnrin yìí. Yes.
Ìyẹn máa le díẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹni tó ti kú, tẹ́ ẹ ti sin. Yes.
Wọ́n ti sin. But kò sí nǹkan tí mo lè ṣe sí mi lè ní kó má sin.
Ṣe ṣe any autopsy lórí ẹ̀ kó tó di pọ́n sin?
No, wọ́n ṣe autopsy kankan, wọ́n ṣe test kankan, wọ́n carry out nǹkan kan, wọ́n kàn sin ni.
So ẹ kàn sin òkú yẹn bẹ́ẹ̀ ni. Ó máa le díẹ̀ o. Anyway, Ọ̀nà kan ṣoṣo tí mo mọ̀ òun ni wípé a máa wú òkú yẹn. Tá a bá dẹ̀ ti lè wú òkú yẹn, they will carry out the autopsy from the dead body ká lè ascertain the source of the death.
A máa wú òkú yìí?
Bẹ́ẹ̀.
Aládé. Ah.
That's the only solution.
Mo ní kí n tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo lọ̀rọ̀ investigation lórí ọ̀rọ̀ Ọmọnìkára?
Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn. Wọ́n dẹ̀ ti sọ àwọn kókó fún mi, bọ̀ mo kàn ó náà ni pé kí n jẹ́ ká tẹ́gùn fẹ́ sílẹ̀ kí n tó di pé mo sọ fún ẹ. Because wọ́n ti ní the only option tó wà ń sìn ni pé a máa wú òkú Kára. Pé sọ̀rọ̀ káwọn lè ṣe autopsy kan tó mọ̀ pé ok, irú ikú báyìí ló pa. So mo dẹ̀ tí mo báwo ni mo ṣe fẹ́ ṣe sọ́dọ̀ tí màá lè sọ fún ẹ, then wọ́n máa lè sọ fún àwọn family so kankan fún wa ní go ahead.
Wọ́n máa wú òkú Kára?
Yeah, nǹkan tó máa jẹ́ kó mọ kó tó pa nìyẹn.
Tán bá wá wú, wọ́n máa pín wẹ́lẹ́wẹ́lẹ́ kán lè lọ ṣe carry out test tó fẹ́ ṣe?
No, kan.
You know, nǹkan tó sọ sí gan, ó jí nǹkan kan lẹ́nu mi. Like, wọ́n máa wú òkú ẹ̀ kúrò nílẹ̀.
Láṣẹ, láṣẹ. Láṣẹ, please. Láṣẹ, nǹkan tí ò jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ fún ẹ náà lélẹ̀. Ká ló jẹ́ nǹkan tí mo lè handle lọ fúnra mi, mi ní láti sọ fún ẹ rárá.
Like, that's going to be a lot of pain on her.
I'm sorry.
Wọ́n máa wú òkú, wọ́n máa pín wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n máa pín ọmọ ní Kára, wọ́n máa pín wẹ́lẹ́wẹ́lẹ́ tó kú mi sí.
Ṣé it's okay now? Láṣẹ, má ṣe báyìí now. Nǹkan tí ò jẹ́ kí n tí fẹ́ sọ fún ẹ náà ni you need to be strong for her. A ní láti lọ wó òkú yìí. Kọ́kàn tí ẹ lè ṣe investigation wọn so ká lè mọ ikú tó pa Kára.
No, that's going to be too much on the dead. That's going to be too much on her. I can't stand that.
I understand. I understand. It's okay.
Oh, come on on me. I don't think I support that. Come on on me. Come on on me.
Ọmọ ìyá mi ni, ẹnì kejì mi ni, ọ̀rẹ́ mi ni.
I'm sorry. I'm sorry.
Mr. Fọlá, mo ń gbọ́ yín o.
Ẹ jọ̀ọ́, help tí mo fẹ́ kẹ́ ṣe fún mi lórí ọ̀rọ̀ yìí sí láti jẹ́ kẹ́yìn gangan lè sinmi, kẹ́mi fúnra mi náà lè sinmi, ká lè rí òótọ́ ọ̀rọ̀ tó wá ń di ọ̀rọ̀. Is there any way tá a fi lè lọ wú òkú yìí without family consent?
Ẹ fẹ́ wú òkú?
Èmi kọ́ ni mo fẹ́ wù, ẹ̀yin ní kẹ́ wù, kẹ́ ẹ lè carry out autopsy tẹ́lẹ̀ fẹ́ ṣe, so wàá lè rí result á lè sọ fún wa pé èèyàn báyìí àbí ikú báyìí ló pa ọmọbìnrin yìí.
Mr. Fọlá, ẹ wá ná, kí ni stake yín gan lórí matter yìí?
Sir?
Yes, kí ni stake yín lórí matter? I want to know. You are not the family members now. You are just a girlfriend and boyfriend, àbí kí lẹ́lẹ́ ń bára yín ṣe, òun lẹ jẹ́ now.
I'm sorry, sir.
Ah, and for your information, without the family consent, a lè wú òkú kankan because there are some laws to govern gbogbo ká wú òkú, ká ṣe all of that things, so there is no way we can do it.
Mo understand. Kò ṣe pé mi understand. But ẹ sà, ẹrù tí ò ń ṣe tí yín wọ̀n ní gbélé yín lórí.
Àmín.
Mi ò ní nǹkan kan tí mo fẹ́ fòkun wọn ṣe. Bó ṣe rọ ọmọbìnrin tó kú yìí, ọmọbìnrin yìí dáa. Kò yẹ kí irú ọmọbìnrin yìí kàn kú just like that ká dẹ̀ dákẹ́ lórí irú ọ̀rọ̀ yìí. Àìmọye inú ilé ló ti lost èèyàn tó máa jólógun ọmọ bẹ́ẹ̀ yẹn tí ò dẹ̀ séèyàn kankan tó máa dìde pé ikú wo ló pa. Àwọn nonchalant attitude yìí náà fi ń kó bára wa. Ẹ sà, ẹ má jẹ́ kó dìgbà tó bá ṣẹlẹ̀ sẹ́mi àbí tó bá ṣẹlẹ̀ sẹ́yìn ká tó sọ pé okay, a lè help. Ẹ jẹ́ ká jọ ran òkú yìí lọ́wọ́. Ta ló pọ̀ ọmọ ẹ̀? Kí ló pọ̀ ọmọbìnrin yìí fún?
Mr. Fọlá.
Nǹkan tí mo wà fún nìyẹn, kò sí
Mr. Fọlá, Mr. Fọlá, ẹ gbọ́ mi dáadáa. We need family consent.
And that's all.
Again.
That is it.
Wú òkú kẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Etí wo ló ń bá yẹn gbọ́ yẹn? Ọmọ eléyìí ti báwo ni?
Báwo?
Yìí wá bí léèrè ní ibi tẹ́ fẹ́ rán mi sà.
Ibi tí mo fẹ́ rán máa rí ìyẹn ò tí ì ready sí pẹ̀lú máa pẹ́ later. Ah, and then orí pàlejò wà round now.
Ah. Èmi ò ṣàlejò.
In fact, àwọn wọ́n ti sọ fún mi pé àwọn máa fún mi ní owó school tí mo bá yín sọ yẹn káwọn tó kó lẹ́yìn.
Ẹ ti bá débẹ̀.
Ó ti
Àbájọ mo ṣáà ní pé confidence náà wà fún ẹ tó fi wọlé.
Ó ti bá mi sọ, mo sọ pé mo máa fún un, bọ̀ ẹ máa fún ẹ kí n tó lọ náà.
No, mo fẹ́ lọ dúró ní ìdí mọ́tò ń ta. Màá dúró dè yín bẹ́ẹ̀ tẹ́ bá ti lọ ẹ̀kọ́ máa lè máa easy fún yín náà sà.
Mi ò sá lọ, kí ló dé tó fẹ́ lọ dúró sí di mọ́tò?
No, actually mo ti fẹ́ make call ni. Network yẹn ò dáná ní bí, so màá fi yẹn dúró dè yín.
Ok, ó yé mi.
Ok, wo máa lọ, máa lọ, máa lọ.
Ẹ fòun lẹ̀ ọ̀làjọ nira wa.
Ẹ sí Fọlá.
Sir.
Ọ̀rọ̀ tó ń sọ yìí kò ń ṣe nǹkan tí ó bójú mu. Etí wo ló ń bá yàn gbọ́ wípé ọmọ kékeré tó kú, àwa lọ wú, àwa tún ń dààmú lórí ẹ̀ bá a fẹ́ ṣe autopsy àbí kílẹ̀ ní máa ń ṣe yẹn?
Autopsy, sir. Sir, mo understand yín, sir. But ṣe rí ikú tọmọ ní kára kú kò ń ṣekú àmúwá Ọlọ́run, kò ń ṣekú àtọ̀dọ̀ Ọlọ́run. Ikú ọmọ ní kára mú fura dání. Ìyẹn ló jẹ́ kí n wò ó pé ah, kò yẹ kó ọmọ ní kára kàn kú báyìí. Ọmọ ní kára da èèyàn dáadáa ní. Ìyẹn ló jẹ́ kí n bẹ́ àbúrò ẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n tó wá sọ fún mi pé kò ń ṣe nǹkan tóun lè sọ nǹkan kan sí, kò sí nǹkan tóun fẹ́ ṣe sí, pàfẹ́ tí ń bá dọ́dọ̀ yín. Ẹ ṣàyẹ̀ jẹ́ ká wo báwo la ṣe lè ṣe. Ká kàn fi lè tiẹ̀ mú ẹni tó ṣerú nǹkan báyìí, ká lè mú irú ikú tó pa á.
Ò ṣe, mo mọ̀ pé kó lè dáná ní gbogbo nǹkan tó ń ṣe.
Thank you, sir.
Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, nǹkan tí ò dáa ni o. Ọmọ kékeré kú, àwa ń lọ ń wú òkú ẹ̀. Yàtọ̀ sí yẹn, nísìnyí ẹ̀ tún máa sọ pé ẹ̀ ń lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, ẹ fẹ́ lọ ṣìgbá, ẹ fẹ́ lọ ṣàwo. Ẹ jẹ́ kẹ́ni tó kú, ẹ jẹ́ kó sùn.
No, mo ti sort gbogbo ti tọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn, mo ti sort ẹ̀yẹn, ò ń ṣe problem. Àwọn náà sọ pé òkè ó dìgbà táwọn bá rí family kan kó tó di pa lè ṣe nǹkan kan, sir.
Ìyẹn náà tún dáa, but family tó tún sọ yìí náà, mo mọ̀ kí family wá fẹ́ ẹ màá tún ṣe máa káàkiri ìyẹn ní àtún máa lọ sọ́dọ̀ àwọn family yẹn náà ń sìn lórí pé kíní ọ̀tọ̀ ní táwọn èèyàn dẹ̀ máa bá wa rò, táwọn máa rò pé ó ń ṣẹlẹ̀. Ó náà ti sọ fún àbúrò ẹ̀?
Bẹ́ẹ̀ ni, sir.
Kí ló wí?
Ó kàn sọ náà ni pé kò sí nǹkan tó ń fẹ́ ṣe sí, pé òun ò lè dáṣẹ pa ṣe sọ kò.
Ṣé kí n má tàn?
Bẹ́ẹ̀ ni, sir.
Kí n má tàn?
Yes, sir.
Kò ní interest ni. Bí ó dẹ̀ ṣe ní interest lèmi náà ò ṣe ní.
Sir, nǹkan tóun náà sọ nìyẹn pé òun ò ní interest, nǹkan fẹ́ sọ.
Mo mọ̀, ọmọ ọkọ ni kò tó tí ò dùn gbọ́ sétí ni Fọlá, kò dùn gbọ́ sétí.
Ẹ sà, ẹ sà.
Ń dẹ lóhùn.
Nǹkan tẹ fẹ́ ṣe yìí kò ń ṣèmi nìkan lẹ fẹ́ ṣe fún afẹ́jọ ṣe fúnra wa ká lè mú ẹni tó ṣe ìkà yìí ni, sà.
Ó dáa, mo ti gbọ́ nǹkan tó sọ. Mo rò pé justice ló ń wá fún ọmọ ní kára.
Bẹ́ẹ̀ ni, sà.
Yes, mo ti mọ̀. Ó mọ̀ pé bí wàá fẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Màrún tá a máa ṣe sí. Mo ti gbọ́, màrún tá a máa ṣe sí. Màrún tá a máa ṣe sí. Máa ò lè ṣe gbọ́. Màrún tá a máa ṣe sí.
Ẹ jọ̀ọ́ sà, inú mi máa dùn tẹ́ bá lè bá mi bá family sọ̀rọ̀. Tán bá lè jẹ́ kí àṣekákàn lè mọ ikú tó pa ọmọbìnrin yìí, òun nìkan tí mò ń sọ, sà.
Mo ti gbọ́. Àwa nǹkan ṣe sí. Bó ṣe sọ̀rọ̀, mo ti gbọ́. Àwa tá a máa ṣe sí.
Okay, sir.
Ó ṣé o.
All right, sir.
Thank you.
Mo fẹ́ ra àbúrò mi ta, sir.
Ok, lọ́ọ̀rì.
Yes, sir.
Ìwú ọkọ̀ ọmọ ní kára. Etí ló ń bá yàn gbọ́. Kí ló máa sọ pé kí ni ẹbí wa máa sọ pé a ṣe ìwú ọkọ̀ ọmọ ní kára ká ṣe máa sáré káàkiri? No, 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 no.
Ó dàbí pé ìmọ́lẹ̀ ò lè jáde.
Ọ̀rẹ́. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní àṣejù bàbá àṣetẹ́ni.
Bíi ti báwo? Kò yé mi.
Bàbá, o ti ń ṣàṣejù.
Àṣejù?
Yes, àṣejù tí wọ́n wà nǹkan tó ń ṣe yìí.
Báwo mo ṣe ń ṣàṣejù? Mi tí ò understand.
Àwọn ẹbí ọmọ wọ́n dídí sọ fún ẹ, wọ́n ní wọ́n rí akitiyan ẹ, wọ́n rí gbìyànjú ẹ. Personally, mo rí intentions ẹ, mo feel pain ẹ, mo mọ nǹkan tó ń go through, mo rí ipa tó ń kó, but wọ́n ní ó ti tó, kó má ṣèyọnu mọ́. Kí ló wá ṣẹlẹ̀?
Johnson, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Wọ́n sọ bí ẹni pé wọ́n fún rẹ ò mọ orú èèyàn tọmọ ní kára jẹ́. Ṣé ọmọ ní kára ló ń kàn máa wá kú just like that, gbogbo àdè máa gbàgbé ẹ̀?
Ẹ bọ́ àwọn family ṣe pé nǹkan tó ṣe ti tó.
Àwọn náà sọ pé nǹkan tí mo ṣe tó, èmi mọ̀ pé nǹkan tá à ń ṣe àti ṣe kankan. Ikú tó pọ̀ ọmọbìnrin yìí ò ń ṣojú lásán, èèyàn kan lè kú bẹ́ẹ̀ yẹn, ọmọ kékeré lọmọ yìí.
Fọlá, èmi kọ́ lèèyàn ti ń kún kékeré.
Yes.
Ọlọ́run ṣe tiwa bẹ́ẹ̀ ni, èèyàn máa ń kú láìpẹ́ ọjọ́ ń gbà mí. Òun ti kú, ó ti lọ sí mi nìyẹn. Ìwọ ni kò tún máa wú òkú ọmọ ọlọ́mọ. Ṣé òun bá ṣe ń ṣe autopsy ṣá? Wọ́n máa kún ni, wọ́n máa kún, wọ́n máa kó gbé fún ẹ, wọ́n á kó gbé bọ́ta. Do you want to go through that?
Ọmọ kò ń ṣòun ló fẹ́ go through ẹ̀ mọ́, ó ti kú. Àwa tá wà láyé yìí gangan, kémi àti ẹ lè jọ save ni. Tó bá ṣẹlẹ̀ sí àbí tó bá ṣẹlẹ̀ sí mi, ṣé irú nǹkan táwọn máa sọ náà?
Ọlọ́run ti jẹ́ kó ṣẹlẹ̀ sí
Àwọn kò ní ṣẹlẹ̀ sí wa lágbára Ọlọ́run, bọ̀ ohun tó ṣẹlẹ̀ sí ń sìn, a gbọ́dọ̀ wá ikú tó pọ̀ ọmọbìnrin yìí. Àìnú mi dùn kó ti get ẹ̀.
Wait, mi get kankan. Àwọn dots yẹn ti fẹ́ bẹ̀rẹ̀ sí connect ni.
Okay.
Dúró.
Okay.
Fọlá, ṣé kìí ṣe pé o nífẹ̀ẹ́ ọmọbìnrin ṣá?
What?
Àbí ṣé kìí ṣe pé ọkọ wà láàrin ìméjì ṣá?
Èmi?
Yes.
Wọ́n sì stop now. Ẹ̀gbọ́n ìyàwó mi ni.
Ẹ ó ṣe wá ká lára tó báyìí. Ẹ wọ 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 wọ. Tó bá jẹ́ pé o ní lọ́kàn láti gbé sàárà ẹ̀ dé mọ́ṣáláṣí tiẹ̀ ni, Ọlọ́run ti jẹ́ kó fi kú kó fi ṣàgbà wá. Ọlọ́run ti fi kú, ó ti fi bò ẹ́ láṣìírí. Ọlọ́run ti fi kú yọ ẹ́ nínú kó gbé sàárà ẹ̀ dé mọ́ṣáláṣí ẹ̀. Just take it off your mind.
Stop now.
Kí ni?
I'm saying, what's wrong with you? Báwo ni mo ṣe máa nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ìyàwó mi? Ṣo bá rú ẹ̀ lọ́wọ́ mi rí ni? No, ṣé tí mi bá wá ríyàn nífẹ̀ẹ́ mo á jẹ́ pé ẹ̀gbọ́n ìyàwó mi. Nǹkan tó ń ṣe mí kọ́ nìyẹn, nǹkan tí mò ń try láti jẹ́ ká mọ̀ ni pé àní kú wo ló pọ̀ ọmọbìnrin yìí.
Definitely, ó ní nǹkan mi tó fẹ́ ṣe.
Bí kíni?
Bí o fẹ́ fi ṣoògùn owó. Oh yes now. Because tí màá pọ̀ ní lọ́kàn àti fi ṣoògùn owó ni, wàá ṣe ní kọ́ ló wú òkú ọmọ ọlọ́mọ kọ́ bẹ́ẹ̀ sì ń kún. Ewọ́ ń tiẹ̀.
Are you for real?
Yes.
So táwọn ará àta bá sọ nǹkan tó sọ ń sìn, so èsì tó máa fún wọn náà ni pé o ò mọ̀.
Fọlá, ọ̀rẹ́ ò yé mi Ọ̀rẹ́ ò yé mi mọ́ ni.
Ṣó ṣe mọ̀ mí ni?
Because I'm sick and tired of this whole situation. Every day, every time mo fi ń bá ẹ sọ̀rọ̀ pa ẹ̀, ó dẹ̀ jáwọ́, ewu tiẹ̀. Ọlọ́run kẹ́ ẹ yẹ, you have a good job, you have a job that is paying you so well. Kí ló ń wá kiri? Bọ́bọ́ bọ́bọ́ wo, mi ní fẹ́ kó take decision tẹ́ pé tó bá affect ẹ, ó máa affect mi. Mẹ́kẹ́ Yorùbá bọ̀ wọ́n níta bá fa gbùrù, á fa gbó. Mi ì fẹ́ kí gbùrù tiẹ̀ kó fa gbó tèmi o.
Kò sí gbùrù kankan tá a fẹ́ fà. Kò dẹ̀ sí nǹkan kan tí mo fẹ́ ṣe tó fẹ́ affect ẹ. The only thing tí mo fẹ́ kó ṣe fún mi ni pé mo ní support ẹ lórí ọ̀rọ̀ yìí. Bá ṣe máa rí òkú ọmọdé yìí ó láwọn family wọn kan tó sọ pé mo sì lè bá sọ̀rọ̀ tán lè gbọ́. So kán kàn rí wú, kán ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, kán dẹ̀ sin padà ló bá tán.
Fọlá, are you okay?
Mo ti ń jọ wèrè lójú ẹ̀.
Nǹkan tó ń jọ lójú mi nìyẹn. Because ọ̀rẹ́ ò yé mi mọ́. Olókùn ní pé ẹ fòkú lẹ̀. Ìwọ ò tí the last time I checked, you are not even married to her sister. Kí wàá ní tiẹ̀?
Kò sí nǹkan kan tó ṣe mí. Wọ́n máa wú òkú ọmọ yìí. Wọ́n máa wú. Kò sí nǹkan tá a fẹ́ sọ.
Mission accomplished. This is my judgment. Ọmọdé prison báyìí wọ́n fún láṣọ. Nọ́mbà 57 ló wà lọ́rùn Fọlá.
Oṣù lẹ́nu ṣètò náà jí.
Ṣé kò sí?
THG is a congenital heart defect. Sir? Ó jẹ́ àrùn tí wọ́n máa ń bímọ wọn.
Are you serious about this?
Oh, very.
Àsìkò ẹkùn kan lélẹ̀. Tẹ́ ẹ bá pẹ́ jù báyìí lọ láti yọ mí kúrò ní ìyá ìmọ̀dé tí mo wà yìí, ẹ̀mí mi lè pín síbi.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ilé o.
Ẹnì kan fi èèyàn kan fi replace ọkọ ẹ̀.
Á fi kan gbà kan ni o.
Ẹ ẹ kọ́ wá. Kò ní dá fún ẹ.
My love, I won't stop sending you all these gifts in this world until we melt again. Sekinat, I love you.
Dad, Kí ló fẹ́ gangan?
Ma? Ọmọ mi kọ́.
I miss my dad. Come home. I'm missing you.
Mo jí tú ti fà mí ni mo gbọ́ ọ̀nà òrìṣà làálẹ̀ ni mò ń tọ̀.
Fẹ́ kó lọ sí mọ́ṣúárì.
Mo tó wà lẹ́yìn ọ̀fà.
Ó ju ìjẹ lọ. Kò sọ̀rọ̀ ń bẹ.
Ṣé pé wọn ò ní dádì àlùmọ́ wà látijọ́ ẹ̀?
You are very stupid.
Mo ní láti wá gbogbo ọ̀nà tí màá fi jáde bí ara mi níbí.
Níbo lọmọ yìí lọ tó ti lọ́ọ́ fi rí jálẹ̀ agbọ́n?
Sìkìdí rẹ tó sọ pé òun fẹ́ ròdò lọ́wọ́ ẹ̀.
Ẹ̀tẹ́ ojú pálí ló fẹ́ náà kà mú. Ìwọ gangan ló fẹ́ lúwẹ̀ẹ́ nínú odò ẹ̀jẹ̀.
Kí ló ń bá mi sọ? Ẹ jẹ́ kí n kọjá.
Ṣọ́ọ̀ṣì èrè sáyé èrè ọmọ ọba jà.
Àjùmọ̀ ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀.
Bájẹ́ ìbárí kedede gbó.
Èmi ò lè torí májàmájà káṣọ mi kọ́gi kí n má lè yọ o.
Bó bá tiẹ̀ jọpọ̀ lọ, yóò di ètò lẹ́yìn ẹran.
Kí ló ń fa àwọn èkékèrè ṣe? Nígbà tó ní ègbìyà tó gbé dòdò hánu níwájú rẹ̀.
Ẹ máa bẹ, ó ti ń burú mọ́.
Bí ò bá já ọ, bí ò bá wúlò fún mi, kò lè wúlò fẹ́nikẹ́ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mọ̀bìnú mọ̀bìnú. Ó burú mọ́, ó burú mọ́, ó burú mọ́, ó burú mọ́.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ńbẹ̀ ni pé.
Ìyanu afẹ́fẹ́.
Mo fẹ́ dẹgbẹ́ yẹ. Ìṣọ̀lá. Mo fẹ́ ká mọ́ sára wa jẹ, mo fẹ́ máa jẹ síú síú.
Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní pàdó, kó má jèjì fara kògì kan lójijì, ìgbọràn jẹ̀jẹ̀ fẹ́ rúrú.
Ọ̀rọ̀ àjọsọ wa ṣé nígbà tójú yẹjú ṣóhun òye.
Bí mo ti wí fún yín, mo náà jẹ́ léèyàn àjẹ́lábúrò yín.
Ẹni wò mí, mo lè gbèjè lára.
Ó dà, mo wọ̀ ọ́.
Ṣé kò sí pé nǹkan tí mo rò lẹ́yìn méjì ń ṣe?
Ojú làgbà ń yà, àgbà yà.
Ìrẹ́pọ̀ máa mi. Ẹni ẹ̀jẹ̀ tẹ̀ sí mi lọ́pọ̀lọ́.
Kùrukùru ṣe wá takùn di òru. Ó dàbí pé ìmọ́lẹ̀ ò lè jáde. Kí ló ń kọ́kọ́? Kí ló wà ní kọ̀rọ̀?
Ọmọ ní kára nínà. Ọmọ ní kára. Ọmọ ní kára. Ọmọ ní kára.
Uncle.
Hello.
Ẹ ra sir.
Báwo ni?
Ṣé wàá okay sir? Ṣé kò sí nǹkan kan sir?
Àlàáfíà ni.
Ah, Olúwa ṣeun.
Ó dàbẹ̀ ni pé nǹkan tó ń fẹ́ ká ṣe lórí ọ̀rọ̀ ikú ọmọ ní kára yẹn, ó dàbẹ̀ pé òun náà la máa ṣe o. Ó ti ń farahàn mí, farahàn mí, farahàn mí. Mo wá rí i pé ó dàbí pé ó ń béèrè fún justice ni. Gbogbo ohun tó wá fẹ́ ká ṣe yẹn la máa ṣe. Máa sọ́mọ̀ meeting àwọn kọ̀ọ̀kan nínú family, so màá bá wọn sọ, màá dẹ̀ jẹ́ kọ́ mọ rí sísá gbọ́dọ̀ fi ṣe. Kódà yìí tí mo tún lá last nsìnyí ló jẹ́ kí n pè é.
Ẹ ṣé gan sir. Ok. Èmi náà mo sáré gbégbé sẹ́ǹsìn. So nǹkan tó bá kàn máa tún jẹ́ kẹ́ ẹ mọ̀ sir.
Ah, o ṣé, God bless you. O ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Yes sir. Ẹ ṣé gan sir.
O ṣé, thank you.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣe yẹn sọ yẹn wá pé.
Result autopsy yẹn ó ti jáde. Ẹ gbà. Ẹ jẹ́ káwọn gbà.
No, no, no. Ẹ fún mi.
No, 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 no.
Ẹ gba ọkùnrin lẹ́yìn. Well, From the results, a rí lótìtọ́ wípé Ọmọnìkára poison ló jẹ.
Wọ́n poison ẹ̀gbọ́n mi ni. Ah, ó dáràn. Ìjọ, ta gbogbo ló wá poison ẹ̀gbọ́n mi?
We don't know yet, but that's the next thing I will find out with
Ah. Ah.
Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, sá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ ẹni tí ó poison ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
What's the problem? We start working. Sorry, madam.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí wọ́n ń ṣe ń bíbá ẹ̀ gangan? I'm confused.
Mr. Man, try to cooperate. Ohun tí n bá ń bí ẹ́, òun ni kò dá wa lóhùn.
Ẹ ti ń jẹ́ kẹ́rù máa bà mí o. Ṣé wọn ò kí ń fúnyàn ní information ni mo fún yín ní information ni?
Má bẹ̀rù. You need to calm down. Àti accuse ẹ fún anything at all. Gbogbo information sábà ń bí ẹ ń bí báyìí sí, òun ni kò fún wa. Kó lè aid investigations wa àti ká tún lè help wọ fúnra rẹ̀. Are you cleared?
Okay. Mo ń gbọ́.
Good. Kó tó di ọjọ́ tí Ọmọnìkára kú, ṣé ìwà àti ẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa lórí fún?
Kò ń ṣe pé a máa ń sọ̀rọ̀ dáadáa báyẹn náà, but ó ṣe díẹ̀ tí mo travel, ó dẹ̀ ti pẹ́ tí a ti ríra kó tó fà á tí a fi sọ̀rọ̀ lórí fóònù.
Ìwọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Ọmọnìkára, táwa ni wọ́n lérò pé ó lè poison ẹ̀ or tó suspect?
Kò dárúkọ anybody fún mi lọ́jọ́ yẹn.
Kò dẹ̀ sọ fún ẹ pé òun lọ síbi kankan?
Ó sọ wípé òun lọ sọ́dọ̀ ọ̀rẹ́ òun, Deborah.
You mean that same day?
Yes, sir. That same day. Ibẹ̀ dẹ̀ ni ó gbà lọ sílé.
Ewu sá, mi mú kankan pẹ́. Mi mọ́ kú tó pọ̀ mọ́ ní kára sá.
Debbie, or what's your name?
Debbie.
Debbie, right? You need to calm down.
Yes, sir.
Because to calm down, that's what's going to help you from this situation. Gbọ́ àbó gbọ́.
Gbọ́ sá.
But ó wá sọ́dọ̀ ẹ lọ́jọ́ tó kù. Bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́?
Ṣé ọ̀rẹ́ mi?
Ó jàre.
Ó kú àbẹ̀wò mi. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ó ṣọ̀pù máa wò ókè ṣá.
Màá wà òkè.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́. Bó o ní? Ṣé o wà?
Báwo ni díẹ̀? Káàbọ̀.
Ṣé kò sí?
Kò sí, àǹtí mi, ṣóun ṣe pé ń jáde lọ ṣá?
Rárá, mo jáde, mo kàn fẹ́ sọ̀rọ̀ mi ni.
Pépè yìí mo wá rí o.
Ó dà, máa wọlé lọ, mò ń bọ̀.
Ó dàbọ̀ mà.
All right, dear.
Ọ̀rẹ́ mi, ṣọ̀pọ̀ wà òkè because ojú tí mò ń wò yìí, pẹ̀lẹ́, wo má yàbí kankan mọ́, wàhálà tó ṣe lé ní òun ló ń jó òun, ilé ni kò máa lọ straight. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Mo ti gbọ́.
Pẹ̀lẹ́, jẹ́ kí n sìn, máa wá check ẹ. Pẹ̀lẹ́, jẹ́ n sìn nínú gate. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni wá sọ́dọ̀ mi.
Ó dẹ̀ jẹun lọ́dọ̀ ẹ̀?
Rárá sá, kò jẹun lọ́dọ̀ mi sá.
Not even water? Ó mu mi tàbí kò mu mi?
Ó dà pé mo juice sá. Ah, àmọ́ rárá sá o, mi poison ẹ̀ o, torí mi náà múnú juice yẹn sá.
Nínú ìwádìí wa, ó ṣò pé nǹkan tó jẹ gbẹ̀yìn ni ẹ kó tó kú.
Ah, irọ́ o, ah, ọlọ́mọdé arógbọ́n kó bá dábàá rárá sá, rárá. Irọ́, mi poison ọ̀rẹ́ mi, mi ní poison Ọmọnìkára. Rárá sá, ó sọ fún mi pé òun ti jẹun kóun tó kúrò níbi tó ti ń bọ̀.
Ọ̀dọ̀ ta ló sọ fún ẹ pé òun ti ń bọ̀?
Ọ̀dọ̀ Fẹ́mi ni.
Who is Fẹ́mi?
Ọ̀rẹ́ wa ni, ọ̀rẹ́ wa.
I don't understand. Èèyàn kì í lọ sílé ọ̀rẹ́ ẹ̀ kó jẹun ni.
I don't get it. Ó wá sílé mi, ó jẹun láyọ̀ àtàlàáfíà, ó dẹ̀ kúrò láyọ̀ àtàlàáfíà. So gbogbo ẹjọ́ tẹ̀ ń wò yìí, ó ń dàbí cock and bull stories létí mi. I don't get it.
I see. Ṣé o mọ̀ pé oúnjẹ tó jẹ yẹn, òun la dictate pé ó jẹ kó tó di pé ó kú?
Oúnjẹ tó jẹ àṣà o. Báwo lẹ ṣe mọ̀ pé oúnjẹ tèmi nìkan ló jẹ? Ẹ mọ̀ bẹ́ẹ̀ gbà tó kúrò lọ́dọ̀ mi, ya restaurant kan ra meat pie. Ẹlòmíì alátẹnujẹ ti fún lọ wọn ni. Ẹ mọ̀ bẹ́ẹ̀ gbà tó ń lọ wọ́n ṣe wò ló mọ́ lọ́nà, ó yàgbẹ́ ó gba tékèwé. Báwo lẹ ṣe mọ̀ pé oúnjẹ tèmi gangan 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 ló fún ní nǹkan tó fún tó fi lọ sí ibi tó lọ yẹn? Kọ́ ló ń bá mi fọ̀ wọn kẹ́ ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ o, èèyàn kan ló bí mi, ọdọ̀ fẹ́ jèrè mi náà o. Mi lè wọ́ ṣòkòtò pínpín gbogbo ọba o.
Ó dẹ̀ pe arábìnrin ní ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́.
Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni nígbà ayé ẹ̀. Àmọ́ ní point tá a wà yìí, a ti jó tó yẹ pé ọmọ mi ojú máa dúró sójú kan, ìyá ẹ̀ máa dúró sójú kan. Ẹ jẹ́ káwọn tọ̀hún máa ṣe tọ̀hún lọ. Kí mi tí mo wà láyé kí n máa defend, because ẹ̀yin ọlọ́pàá, tẹ bá ti ń mí kanlẹ̀ lẹ́ẹ̀máa, tẹ ti ń take multiple pauses and breaks, ẹ ti ń bá kan bọ̀ nìyẹn. And like I said, mi ò lè ṣe ẹ̀wọ̀n ni mo sọ. Àti pé officer, ẹ mọ̀ kan, ní point tá a dé yìí, ní oríta fọ́gò tá a wà yìí, I'm not saying anything else until I see my lawyer.
Kí ló dé tó jẹ́wọ́? Jẹ́wọ́ ká lè save ẹ.
Jẹ́wọ́ kí nìyẹn, sir? I don't get it. Jẹ́wọ́ kí ni? Mi ò tiẹ̀ sọ kankan mọ́. I want to see my lawyer.
Kí ló dé tó pa ọmọ ní kára àkọsílẹ̀?
Officer, tẹ́ bá mọ àdúrà tí mo máa ń gbà against àkóbá àdàbà everyday, ẹ ní máa accuse me falsely o. Ẹ ṣọ́ra fún ọ̀fà sáfà ń fò kiri o. Officer, officer, I did not kill anybody. And like I said, mo lè ṣe dúró lórí one point yẹn. I refuse to say anything else until I see my lawyer.
Mo rí i pé o rude. Mo lè má jẹ́ kó rí ẹni lọ́ọ̀yà kankan.
Officer, ẹ ṣe pé ẹ̀yà skit. A máa ṣe bí pé ẹ̀ ń bá ọmọ tẹ̀ máa mú lẹ́gbẹ̀ẹ́ títì yẹn sọ̀rọ̀ àbí nǹkan kan. Ẹ wo bí wọ́n náwó lé mi lórí. Àná òbí náwó lé mi lórí gan ni. So mo mẹ̀tọ́. I know what is right and I know what is wrong. I'm a tax-paying citizen, law-abiding citizen of this.
Will you shut up?
Mi ò lè shut up mi, sir. Mo máa rí lọ́ọ̀yà mi.
Níbo lọ̀rọ̀ kọ́ wà?
Di àgọ́ ọlọ́pàá náà. Citizen ni mi náà, mo dẹ̀ san tax. I know my rights. Tí lọ́ọ̀yà mi bá dé la máa proceed pẹ̀lú conversation. From food to poison. Asaona. Asaona.
Fún àǹfààní ara ẹ̀, jẹ́wọ́.
Pẹ̀lẹ́, ó ṣọ́ ìpé mo tọ́jú ẹ̀.
Èmi gan gbà fún wọn. Ṣe máa tọ́jú mi.
Mo tiẹ̀ jẹ́rìí. Bí mọ́mí ṣe pè mí báyìí, ọwọ́ kan mo fi gbogbo ohun tí mò ń ṣe lẹ́nu mò ń sábọ̀.
Ẹ ṣé.
But mo náwọn kankan tí mo fẹ́ bí ẹ, between me and you, ó mọ̀ pé èèyàn méjì kan wà tó kì í parọ́ fún. Èèyàn kì í parọ́ fún dókítà èèyàn, orí ò lè máa fún ẹ̀kọ́ nínú dùn ẹ̀. Inú rùn yẹn ló máa treat.
Bẹ́ẹ̀ni.
Èèyàn dẹ̀ kì í parọ́ fún lọ́ọ̀yà èèyàn. Ó ṣọ́ wípé lóun mọ nǹkan kan nípa ikú ọmọ ní kára. Just be honest with me.
Lọ́ọ̀yà.
Yes.
Kí ló ti fẹ́ gbàbọ̀dè fún mi? Ìgbà tẹ́ ti wọlé lọ́nà ara ti ń bá mi sọ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀.
Pé kí ni?
Mi mọ̀ pé ẹ lọ́ fẹ́ lò against mi o.
Azao now.
Azáwò yẹn gangan náà ni òye mi, ó tójú sú mi gan ni. Lórí àyè kí ibi tẹ́ rí mi, ṣé mo jọ ẹni tó lè pààyàn? Bí mo ṣe wà yìí, ẹ ṣe mi ò lè pa ẹ̀fọn. Kí ẹ̀fọn jẹ mí, mo máa sọ pé mo fa ilé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́, ìwọ máa bá tiẹ̀ lọ. Kó fún mi ní malaria gan, mi ò kí ń pa. Ká máa sọ odidi èèyàn. Èèyàn wá sílé mi, ó jẹun ní ayọ̀ àti àlàáfíà. Emphasis on ayọ̀ àtàlàáfíà. Ó dẹ̀ bọ́ta láyọ̀ àtàlàáfíà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, báwo ni ẹ ṣe wá translate poison tó ultimately tó lead sí ikú? Èmi ò.
Ní sùúrù, ní sùúrù. Ṣé o mọ̀ wípé ní wọ́n ti ṣe autopsy? Result dẹ̀ jáde. Result yẹn fi hàn wípé nínú oúnjẹ tó jẹ kó tó kú ni poison tó pa wá. Ó dẹ̀ jẹ lọ́dọ̀ ẹ̀.
Ẹ ṣé autopsy yẹn wá sọ wípé ọ̀dọ̀ tèmi ló ti jẹun last ni? Ẹlòmíì báyìí ti fún lọ́wọ́ ní ọ̀nà fún ọmọ public holiday. Ó yí pé ìgbà tó kúrò lọ́dọ̀ tèmi tán bí ó ti lọ ra àwọn street food yẹn lọ́dọ̀ àwọn dirty vendors. Tó yẹ kó pé germs and bacteria ti wà nínú ẹ̀ tó ti pamọ́ sí lára tó fi kú ewu tó kú yẹn.
But ó mọ̀, ṣé o mọ iye èèyàn tó ti jẹ́ nínú ilé ẹ̀ rí? Tó bá dáná tó ń gbà míì, wàá post, wàá pọ́n àwọn èèyàn, wàá jẹ, mo máa ń rí. Ṣé o ti invite èmi náà kí n wá jẹun?
Ẹ jẹ́ ẹ̀ẹ́dẹ̀ kú ṣe bẹ́ẹ̀ ilẹ̀ wà wájú mi yìí. Ẹ̀mí àwọn tó máa ń jẹ oúnjẹ mọ̀ kí n kú. Ajẹ́yẹ ni, ajẹ́là. Èmi ọmọ ọ̀rọ̀ ojú náà mo sọ pé ọ̀dọ̀ mi kọ́ ló ti lọ́ọ̀yà yìí tẹ̀ ń bá bọ̀ yìí ṣì ṣe pé ọ̀tá mi máa padà wọ ṣòkòtò péńpé roko ọba báyìí.
Ṣé orí tó bá ti jẹ́ pé gbogbo ohun tó ń sọ fún mi òótọ́ ni, O ò lè dẹ́wọ̀n. O ò ní délẹ̀kùn ẹ̀wọ̀n débi kó máa wọlé.
Lọ́ọ̀yà, mo ti ń wo wíńdò ẹ̀wọ̀n lọ́ọ̀kan.
Mo lóun lè débẹ̀. Just trust me.
Iṣẹ́ ilé gan wọ́n ń bá mi ṣe ni o. Mi ò ń gbà lọ́ọ̀yà, mi ò lè roko.
O ò ní roko. Trust me.
Wọ́n ń bá mi ṣiṣẹ́ ilé ni, mi ò lè roko o.
Àní o máa bọ́nu ilé. Ó tiẹ̀ ti bọ́. Don't worry.
Mi ò lè roko.
Barrister.
Yes, officer.
A lè grant client yín ní bail for now.
Why? Ṣé bí client mi lẹ́tọ̀ọ́ sí bail lábẹ́ òfin?
I know, but he's a prime suspect. Murder case là ń sọ̀rọ̀ nípa èyí. Ẹ̀yin náà ẹ wò náà.
Client mi ordinary suspect ni until is proven otherwise.
Prime suspect, actually.
Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀yin náà mọ̀ pé the only bail tán lè get ẹ̀sìn is only the court bail. Not until tó bá rí tó bá grant court bail.
Ṣé ti charge ẹ̀ sí court ni?
A máa ṣe láìpẹ́ yìí.
Officer, tó bá jẹ́ báyẹn ni, a máa ní láti run another autopsy.
Ẹ̀mí ìfẹ́ fẹ́ tún autopsy yẹn ṣe?
Yes, láti lè fìdí òdodo àti òtítọ́ múlẹ̀ ni.
Well, tó bá jẹ́ bẹ́ẹ̀, àná máa support yín láti lè carry out.
Thank you very much.
Ẹ ṣé gan, barrister.
Ṣanṣan gbé fóònù lẹ, focus, focus fóònù lẹ. Wọ́n ti wọ́n ní mọ́tò lọ.
Okay, ó yá, reverse, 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 reverse. Má gbọ̀n, má gbọ̀n. Má gbọ̀n ẹ̀, má gbọ̀n, má ẹ̀kọ́ mọ̀. A máa pọ̀ ṣó wọn. Ó yá náà.
Ṣé lè fẹ́ tọrọ bára ni?
Ṣé kò sí? What do you want? Kí lẹ fẹ́? Oh, ẹ fẹ́ sọ pé ẹ ní ìdòwò fún mọ́mí yín àbí? Àbábúrò yín wà lọ́sípítà, ó sick. Kí lẹ fẹ́?
Àti ẹ calm down, ẹ calm down.
Kí ló fẹ́?
Ẹ ní sùúrù, mi ò ṣe oníbàárà, mi ò ní ìdòwò yìí. Ṣe rí àwọn guys kan, wọ́n ń sọ̀rọ̀ yín nínú mọ́tò tó park sọ pósìtì yẹn. Ẹ má wo bẹ̀, ẹ má wo bẹ̀. Ṣe rí bó ṣe describe mọ́tò yín, mo ṣe mọ̀ pé yín ló ń bá wí. Ó ti yé yín. Bọ́dẹ̀ tí ń sọ̀rọ̀, ó dà pọ̀ fẹ́ ṣe yín ní jàǹbá ni. Ó ti yé yín, bẹ́ẹ̀ ni. Má ẹ má wo bẹ́ẹ̀, ah, má wo bẹ́ẹ̀ ń kú. Ó ti yé yín.
Ṣé wàá fẹ́ ṣọ̀ pẹ̀lú nǹkan tó ń sọ?
Ṣé mo mọ̀ yín tí tẹ́lẹ̀ ni? Tó bá dẹ̀wọ̀n yẹn dúró síbí, kó wá pa yín mọ́ bẹ́ẹ̀.
Kí ló ń bá wọn sọ? Mọ́tò wà ń bẹ́yẹn tó tọ́. Are you?
Ọtún lélẹ́yìí.
Láṣẹ. Ó ní nǹkan kan tí mo fẹ́ ká sọ ni. Concerning drama tí ó ṣẹlẹ̀ tí Ọlọ́run lo ọmọ tọ́lọ́run lò fún wa yẹn. Because mo wà very sure pé Ọlọ́run ló dìídì lọ́mọ yẹn. Because tí ọmọ yẹn ò bá wá bẹ̀yẹn láti wá sọ fún wa pé òun gbọ́n kankan, àmọ́ nǹkan tí ò bá ti ṣẹlẹ̀ báyìí, bóyá ọ̀tá mi náà bá ti pa, bóyá wọ́n ni, àbí kan ti dáná sun mọ́tò.
Ọlọ́run ò ní jẹ́.
Tí n bá sọ fún ẹ pé ẹ̀rù ò bà mí rọ̀ ni, ọkàn kan ni mo fi wá bí mo ṣe wá. So ìyẹn ni mò ń rò pé ṣé ò fi ò pé ọ̀rọ̀ investigation tá à ń ṣe yìí, bóyá ká stop ẹ̀.
Ṣé mo pé mi náà ti rò ṣá? Mi ì fẹ́ yá ẹnu ni. Mi ì fẹ́ discourage ẹ ni. Ẹ̀rù ń bè mí náà. Ìwọ náà wóoru message tí wọ́n send sí mi tí mo fi hàn yín sí. Tó ní ká má sọ fún anybody.
Àbí ta ló wà behind gbogbo nǹkan yìí? Àmọ́.
We don't know.
Má ṣe wà nulẹ̀, àṣe. Wọ́n dẹ̀ láì gbọ́dọ̀ sọ kankan fún ọkàn kan sọ. Tí wọ́n lọ́kàn mi balẹ̀, mo parọ́ ní
Owó ọkàn mi gan ò balẹ̀. Ọkàn mi ò balẹ̀. You know what? Jẹ́ ká withdraw case yẹn. Àbí kí la dẹ̀ fẹ́ ṣe?
Ní wọ́n jẹ́ kí wọ́n lọ jẹ́ sọ́sùn.
Lọ máa kí wọ́n gan ṣoore ṣe.
Kùrukùru ṣe wá takùn bí òru. Ó dàbí pé ìmọ́lẹ̀ ò lè jáde.
Ha! Inspector Kọ́mọláfẹ́ kú kẹ̀.
Just like that.
Just like that. Ṣé bí èèyàn ṣe máa ń kú nìyẹn ni?
Ẹ ò bí àwa náà ṣe rí nìyẹn. Ó bá wa lójijì, in fact.
Kí Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀.
Eléyìí shock mi gan bákan, mo ìbá wọn sọ̀rọ̀ fúnra mi, mo pè wọ́n, mo pè wọ́n, tó pick call mi. Kọ́ máa gbàmígbàmí, kọ́ máa pick call mi mọ́lé ayé mi.
Àmín.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Àwa gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa, a ti ń ṣe àwọn investigation kọ̀ọ̀kan láti mọ̀ bóyá ikú tó pa wọ́n, bóyá bó ṣe jẹ́.
Àmàdáràn.
Ọlọ́run á fún wa ṣiṣá. Wọ́n ti kú nìyẹn.
Wọ́n ti kú.
But ẹ fọkàn balẹ̀. Gbogbo case file pátápátá tí wọ́n wà in charge ni wọ́n ti hand over fún mi, including your own case. And mo ti go through everything. I see that it's a very serious case like that. So I will take it up, and I'm very sure pé at the end of the day, inú yín máa dùn tí n bá handle it. So ẹ fọkàn balẹ̀. Ẹ fọkàn balẹ̀, kò sí problem.
Ó ga o.
Eléyìí ò ń sọ̀rọ̀, ó ga o, eléyìí serious o. Mi mà rírú ẹ̀ rí. IPO case kú. Ah. Hey.
That reminds me, ẹni pé ẹ fẹ́ bá IPO sọ nǹkan kan ni ẹ ṣe wá.
Ẹ má worry jàre. Ẹ má worry pa yẹn.
Màmí, mi ì fẹ́ kí ẹ ṣe yẹn. Ẹ feel free láti bá mi sọ̀rọ̀ o. Ẹ feel free, ẹ má worry. Àwa.
Ẹ má worry sẹ́, àbá nǹkan kan wà, á kàn béèrè wọn àbí?
Mo wá kàn wò pé bóyá ká kàn yà, bóyá lè rí any update, bóyá gbọ́ nǹkan kan ni. Of course, kò sí nǹkan kan tá a fẹ́ bá wà.
Ẹ má worry, ẹ má worry. Màá update yín, any information tí o bá ní láti dọ́dọ̀ yín, màá jẹ́ kẹ́ mọ̀.
Okay.
Ẹ fọkàn balẹ̀, ṣe gbọ́, no problem. Eh?
Okay, police station kò fi bẹ́ẹ̀ save, ṣá lè máa lọ. Ṣá lè máa lọ. All right.
No problem.
All right.
Bọ́lá ṣe sọ pé tí wọ́n bá rí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò lè kú, kò sẹ́ni tí kò lè pa, kò sí.
All right, ẹ take care.
Kò sí.
Ó dàbí pé ìmọ́lẹ̀ ò lè jáde.
Ọ̀gá.
Barrister.
Gẹ́gẹ́ bí agreement èmi àti Officer Kọ́mọláfẹ́ jọ ní kó tó di pé wọ́n ṣaláìsí.
Okay.
Result autopsy tá a ṣe ṣe lélẹ̀.
Another autopsy.
Yes.
Mo lérò pé a ti ṣe autopsy kan, tá dẹ̀ ti rí nǹkan tá a fẹ́ rí. Kí là ń ṣe autopsy lẹ́ẹ̀mejì fún ìgbà tó jẹ́ wípé ẹ̀kan ni arábìnrin kú?
Mi bá gbà yín níyànjú kẹ́ ẹ wo result yẹn.
But kò sí nǹkan tí mo fẹ́ wò nù bí báyìí. Àbí nǹkan tó wà bẹ́ẹ̀ yàtọ̀ sí nǹkan tí?
Exactly.
Ẹ explain. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni ìyàtọ̀ tó wà nínú?
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni wípé result tá a kọ́kọ́ ní nígbà yẹn, ó fi hàn wá wípé rice ni olóògbé jẹ nílé client mi kó tó di olóògbé. Ṣùgbọ́n eléyìí tá a jẹ ṣe yìí, a rí àwọn nǹkan kan bíi cornflakes. Òun ló fi dá mi lójú wípé ó jẹ rice yẹn kó tó di pé ló jẹ cornflakes yẹn. That means cornflakes yẹn ló jẹ last.
Barrister, ṣẹ́yìn ò dẹ̀ rò wípé ẹni tó fún ní rice, òun náà ló fún ní cornflakes àti milk tẹ́ sọ?
Rárá o, rárá o. Officer, ṣé bí àwọn family olóògbé fúnra wọn, wọ́n testify wípé olóògbé ti dé sílé láti bí aago 4, kò dẹ̀ jáde mọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀ ńjọ́ yẹn. And then result fi hàn wá wípé kò pẹ́ tó jẹ cornflakes yẹn kó tó di pé incident tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ níjọ́ yẹn.
Kí wàá ní nǹkan tí ẹ̀ ń try láti sọ fún wa báyìí?
Nǹkan tẹ́ ń sọ ń sìn ni pé inú ilé lọmọ ní Kara ti jẹ poison. How now?
How?
Nǹkan tí report sọ nìyẹn.
Ẹ dúró o, kò sí ará àta kankan tó wá sọ́dọ̀ wa. So kò sí ará àta kankan tó wá poison ẹ̀gbọ́n mi. Wait, are you trying to say pé bóyá lára àwọn tó jọ ń gbélé ló poison wọn?
Àwa ò sọ bẹ́ẹ̀.
Same thing náà lẹ́ ń sọ ń sìn, ẹ má sọ pé ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ pé nǹkan tí result sọ nìyẹn. So nǹkan tẹ́ ń sọ ń sìn ni pé àwọn tó àbúrò ẹ̀ tọ́jọ́ ń sùn tọ́jọ́ ń jí ni. Ṣe fẹ́ sọ pé ṣẹ́nìkan gbóúnjẹ wá fún ọmọ ní Kara ni àbí kí ni nǹkan, because gbogbo nǹkan tó ń sọ ń sìn.
It's not making sense. Ó dàbí gibberish, ó sound bí gibberish.
Nǹkan tí report sọ, òun ni mo sọ fún yín. Mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀. Ó dá mi lójú pé láìpẹ́ láì jìnnà, a máa rí di ọ̀rọ̀ yìí. Ọwọ́ wa dẹ̀ máa tẹ ẹni ibi tó ṣiṣẹ́ yìí. So ẹ fọkàn balẹ̀.
This is scarier. Like, gbogbo tẹ̀ sọ yóò strange.
Nínú ilé lọmọ ní Kara ti jẹ poison.
Èmi kàn ní láti fún yín lọ update ní kẹ́ lè mọ bí ó ṣe ń lọ, bí mo yẹ promise pé tá a bá ṣe ń rí result, máa jẹ́ kẹ́ máa mọ̀. That's what I'm doing right now. So ẹ fi ọkàn balẹ̀.
Mo fi ń dá yín lójú wípé láìpẹ́ láì jìnnà, ọwọ́ wa máa tẹ ọ̀daràn tó ṣiṣẹ́ yẹn. A dẹ̀ máa update yín tó bá ṣe ń lọ.
Officer.
Mr. Fọlá.
Ẹ wò, mo fẹ́ withdraw case yìí.
But why?
Why ibi tí báwo? Téèyàn bá sọ pé gunlé bàbá èèyàn máa jó tó dẹ̀ wùyàn téèyàn ní kò jó mọ́, ṣé wọ́n máa múyàn sí ni?
Because mo mọ bí ẹ ṣe ń fi energy sí tẹ́ ẹ̀ ń try láti pursue case. All of a sudden ẹ kàn sọ pé ẹ fẹ́ withdraw. And ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín. Ṣé rí case at this moment, ó ti kọjá nǹkan tí ẹ lè withdraw. Because murder case là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti di tìjọba. So ẹ kàn lè sọ pé ẹ fẹ́ withdraw mọ́, kò lè ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn mọ́.
Màá wá rògó báyìí, àbí kí ni gbogbo irú nǹkan báyìí?
Àbí ṣó ní nǹkan tí ẹ sọ fún mi ni?
Òun ṣe pé mò ń hide nǹkan kan, kò dẹ̀ ń ṣe pé bóyá kò sí nǹkan ńbẹ̀ náà. But nǹkan tó wà ńbẹ̀ gangan mi ò lè sọ fún yín because life mi gangan fúnra mi wà at stake.
Life yín wà at stake.
Yes now.
Ẹ bá mi sọ̀rọ̀, àwa gan tún lè, a lè help yín now, a lè help yín out. Ẹ jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ìrànlọ́wọ́ wo lẹ fẹ́ ṣe? Ìrànlọ́wọ́ tẹ fẹ́ ṣe tẹ́ ẹ̀ rí ṣe fún èkejì yín. Tàbí àbí kò ń ṣe torí case yìí, òun gangan lòun gangan kú lé lórí.
No, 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 no. Ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín. Ṣé rí nǹkan tí ó pa Officer Desmond ó yàtọ̀ sí case rárá rárá. But mi ì fẹ́ máa go into that one. At all. Ẹ bá mi sọ̀rọ̀.
Ok. Ẹ sọ pé nǹkan tí n bá bá yín sọ, àárín èmi àti yín nìkan ló máa wà. Ẹ mọ̀ pé gbogbo aláǹgbá ló danú délẹ̀, àmì tínú run.
Ẹ wo bí, mi ì tí lè assure yín because mi ì tí mọ nǹkan tẹ́ fẹ́ sọ.
But ẹ sọ náà. Mi ní lè sọ náà nìyẹn. Àkó gbogbo.
Mr. Fọlá, ẹ fọkàn balẹ̀, ṣe bọ́kùnrin ni yín. Ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan kan, ẹ bá mi sọ̀rọ̀.
Ó láwọn kan tí wọ́n ń threaten mi.
Threat?
Yes, kò ń ṣe èmi nìkan gan, wọ́n ń threaten èmi àti fiancé mi through text message.
Text message. Àwọn wo làwọn yẹn náà?
Problem tó wà nìyẹn, mi ì mọ̀ wọ́n. Ṣe bẹ́ẹ̀ ni téèyàn bá mọ̀ lèèyàn máa mọ̀ pé okay, èèyàn báyìí ló ń threaten mi, okay, jẹ́ kí n lọ report ẹ̀. Bí mo ṣe wá report ẹ̀, mi ṣáà mo mú case wá, ẹ̀ dẹ̀ lọ arrest ẹ̀, mi ì mọ ẹni tó jẹ́ gangan.
Ṣe bẹ́ẹ̀ sọ pé text message ni?
Yes.
Ṣe ṣì ní text yẹn?
Of course, yes.
Ẹ jẹ́ kí n wò.
Oh, good. Sure.
Babe, food is almost ready.
Kí lẹ sọ pé ó ṣẹlẹ̀?
Mr. Ẹlẹ́dàá Jones, you are under arrest.
For what?
Fún àwọn threat message tí ẹ claim pé ẹ ń receive, ẹ̀yin lẹ ń send ẹ̀ síra yín. Torí àwa ti ṣèwádìí lé lórí, a dẹ̀ ti rí pé orúkọ yín ni wọ́n fi register number tó ń send message yẹn. And you are also under arrest for the murder of Miss Omonikara.
What?
Okay, ó yà yín lẹ́nu. A ti ṣèwádìí, a dẹ̀ ṣe délé yín. A rí wípé ní ọjọ́ tí wọ́n kú, ẹ sack security yín. A wá béèrè àfi ọ̀rọ̀ wa lẹ́nu wò, èyí tó fi yé wa wípé ní ọjọ́ tí olóògbé kú gangan gangan, ẹ rán òun ní cornflakes. Tí gbogbo wa dẹ̀ fojú ara wa rí nínú autopsy result wípé cornflakes ló pa wọ́n. Madam, màá fẹ́ kẹ́ respect ara yín. Ẹ jọ̀ọ́, ẹ move. Madam, you have every right to remain silent. Torí nǹkan kí nǹkan tẹ́ bá sọ ńbí la máa lò against yín nílé ẹjọ́. Move. Madam, please move. Madam, move. Move.
Ẹlẹ́dàá, mo fẹ́ mọ reason tó ṣe ṣe nǹkan tó ṣe.
Tí mo bá sọ fún ẹ, o ò ní believe me.
Mo ń gbọ́ ẹ.
Ṣó rántí ọjọ́ tí gbogbo wa jọ lọ sí party? Èmi, ìwọ, Ọmọníkàrà àti Johnson. Tílẹ̀ ṣú bá wa tó fi jẹ́ pé ilé ẹ̀ la padà sùn sí.
Mo rántí.
Ṣó rántí nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀ ọjọ́ kejì?
Kí ni máa já mi wèrè náà? Mo rò pé mo.
Kí ló ṣẹlẹ̀?
Guys, kí ló ń ṣẹlẹ̀ náà? Mo ti wà bíbá ẹ̀ for over bí 5 minutes nísìn.
Ohun ẹ̀ náà, voice ẹ ló jí wa nà.
Jewelry mi, owó tí mo kó jẹ́ lánàá pẹ̀lú wristwatch mi, that gold wey you like, pẹ̀lú pápá ọrùn mi, mo kó síbí. Mo lè wọṣọ tán láàárọ̀ pé kí n máa lọ lé kí n kàn kó nǹkan mi, mi ì dẹ̀ bá bẹ̀ mọ́.
Torí ẹ̀ ló ṣe wá ń pariwo.
Mo ní gold chain mi pẹ̀lú wristwatch mi àtọwọ́ tí mo kó dé lánàá, mo kó sínú bí mi ò dẹ̀ rí bẹ́ẹ̀ mọ́, ní kí n má pariwo.
Ó dẹ̀ stop ẹ̀ náà. Lọ́wọ́ bí tó sùn sí náà. Ó ṣeé ṣe kó jẹ́ pé o ò mọ ibi tó bóyá gbà tó yó tó bọ̀dí wọlé, bóyá o ti bọ́ síbì kan.
Àwọn, I don't like that thing wey you talk. No, no, no follow me talk like that again for your entire life. Má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ah, okay, you dey try tell me say pé mo ti mọtí yó, pé mi mọ nǹkan tí mo ṣe.
Of course now. Ó ti yó náà ni, tó bá wá yó, ṣó máa sọ pé kó nǹkan sínú ilé ò rí?
Guy, I thought say I put something for here, I no see am again. Ìwọ lẹ́ni sí bẹ́ẹ̀ ni.
Oh, calm down. But are you sure you've checked everywhere?
Bí a kò bá mi wò.
Ṣó ti fa kó máa kanra mọ́ ni? Kí ló
Bí a kò bá mi wò náà, bí ẹ lọ́pẹ̀lẹ̀ nílé, bí ẹ kẹ gbọ́ pẹ̀lẹ́ kẹ gbé sọ́nà ẹ̀ kó lè júwèé ibi tó wà fún Mo ní mo wá nǹkan.
Nǹkan ò lè sọnù sínú ilé yìí, stop. Ah, ó wà embarrassing náà, nǹkan ò lè sọnù sínú ilé. Báwo ló máa fi ìbẹ̀ni pé òun wà nǹkan ló dẹ̀ tí ń take it personal? Ó sọ fún ẹ pé ṣé o ti check bẹ̀ yẹn, o ní kó bóyá kó bẹ̀ wò, ṣó máa jí nǹkan?
Àní bọ̀bọ̀, àní mo bọ́ kìíní sí bíbẹ̀ lánàá, bíbẹ̀ mo kó sí àti cash tí mo kó síbẹ̀ àti O ṣáà rí, ah, kí ló dé ń ṣe báyìí náà?
Stop ẹ̀ náà. Ṣó ṣe ń kó nǹkan sínú ilé téèyàn kankan? Báwo lèèyàn ṣe fẹ́ kó nǹkan, ò dẹ̀ stop ẹ̀ náà?
Àbí akẹ́kọ̀ọ́ gbogbo àwọn tó wà wà lébọ̀ ta ò, mi ò rí sí gbogbo kíní o, because I dey tell you something, you dey tell me another thing.
Are you serious right now?
I'm serious náà, ní mo bọ́ kíní sí.
Èmi àti ẹnìkan láwọn nílé àti ìyàwó mi láwọn nílé. Àtẹ̀mọ́ ẹ̀. Ọlọ́run wá nǹkan sìn sọ pé ká bí everybody tó bá wà nílé, ṣé o mọ nǹkan tó ń sọ, o mọ tó mọ ẹ̀, wọ́n fọ́lẹ̀ lọ wọ́n nìyẹn.
Mi ò try àti pè ọ́ lólè.
Nǹkan tó ń sọ nìyẹn.
Nǹkan tí mo fẹ́ kó yẹ ni pé ó possible kò yẹ pé obìnrin làwọn.
Just stop.
Àmọ́ fi di owó mọ́lẹ̀ ni bọ̀bọ̀ Ọlọ́run, mo fi kílẹ̀ di owó mọ́lẹ̀ ni.
Ṣé bó ṣe ń pariwo, ṣé kémi náà máa bẹ pariwo ni?
Johnson ló lóun wá gold.
Ẹ má bínú tí ẹ̀jẹ̀ tó kò ṣe nǹkan tó kàn yẹn, má bínú.
Àkọ́ má bínú bíi ti báwo, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé mò ń wá gold chain mi pẹ̀lú wristwatch mi pẹ̀lú owó tí mo kó dé láti club lánàá. Ayé ẹ̀ put am, mo dé jí láàárọ̀ pé kí n máa lọlé, mi ò dẹ̀ rí bẹ́ẹ̀ mọ́, so ó possible kó bá wa rí. Bí àwọn ló túbí ṣe, bí àwọn èèyàn túbí ṣe, o kàn rí, o kàn fọwọ́ kó pẹ̀lú ọwọ́ sí, o lè má rí lè rántí gbà ló máa padà drop ẹ̀, bí o drop ẹ̀ sí inú purse ẹ̀ àbí inú wardrobe ẹ̀.
Nǹkan tó ń sọ sí, ṣé nǹkan tó ń sọ sí lójú ara ẹ̀? Ṣé bí Peter?
Ẹ ń wá gold ẹ̀.
Ah, kò tán. Mo sọ fún ẹ náà, ó ṣeéṣe kó jẹ́ pé o ti gbà, bóyá o bọ́ sínú mọ́tò, bóyá o wọ́ délé, because mi ì check ọwọ́ ẹ, mi ì check ọrùn ẹ, mi ì mọ̀ bóyá o lo nǹkan kan dé.
Guy, no dey talk this thing wey you dey talk now. That dey vex me now. Ah, something wey I put, ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo ti yọ lánàá tí mo yọ, tí mo struggle, tí mo yọ, tí mo yọ wristwatch, wey I put am for here.
Èmi àti ẹ láwọn bí àtàwọn méjèèjì, so ta ló sọ pé ó jẹ́?
Okay, guys, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí yẹn fa ariwo. Bí báyìí pé bẹ́ẹ̀ ni, bí a kan tó everywhere wá, ká search everywhere, bí a kà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọ̀dọ̀ mi ń bẹ̀ yẹn. Láṣẹ, let's go and check.
Ẹ lọ check. Ọ̀rẹ́, ọ̀rẹ́ orí ò ní bínú sí mi ni, owó máa ń bójú ọmọ ìyá jẹ́ gbà mí. This gold, you know how much I buy am? I don check everywhere, guy.
Òkú ò kì í farapamọ́ fẹ́ni tó máa sin. Èmi ni mo jí gold yẹn. Èmi ni mo jí gold yẹn.
Ah! Láṣẹ, tẹ́lẹ̀dá láṣẹ. Ah! Ẹlẹ́dàá mi, kí lọmọ yìí ṣe báyìí fún? Ò bá dẹ̀ má ṣe bẹ́ẹ̀ bí báyìí. Ah! Ẹlẹ́dàá mi ṣàánú mi. Hey! Ah! Kí la máa ṣe báyìí? Ah! Oh. Ah! Óyá, óyá, ibo ló kó sí?
Actually, bí mo ṣe kó ní sitting room, ọ̀dọ̀ yín bí ni mo kó wá, mi tí kó lọ sókè. So, wọ́n.
Ah, mo dáre.
Má bínú. Má bínú.
Ah. Ò bá dẹ̀ má ṣe báyìí. Okay.
Check, come dey check. Check, I don check everywhere. Mo ti wo gbogbo ẹ̀. Ah.
Ó mọ̀ kan, màá lọ bá wọn nísìn. Màá sọ fún wọn pé mi ni mo jí.
Ẹ máa sọ fún pé ẹ̀yin lẹ jí.
Ok, kí ló fẹ́ kí n ṣe? Kí ló fẹ́ ká ṣe? Ṣé o pé tí Fọlá bá fi lè mọ̀, relationship yín is at stake. Ó dẹ̀ mọ years tó ti ń build ẹ̀ bọ̀.
Thank you, thank you, thank you.
Okay. Okay, okay, okay. Jálọ, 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 jálọ.
Gbogbo ẹ̀, gbogbo tó ń wọ yẹn mo ti wò.
Bó ṣe ń fọwọ́ kàn mí ara, kí ló ń try láti ṣe?
Òun check àpò mi wò. Ṣé kò ṣe pé òun rò bí ẹni pé mi ni mo jí gold ẹ̀?
No, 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 drawer mo fẹ́ ṣí omi ìwé pé
Ló ṣe ń fọwọ́ kàn mí. Mo sọ ṣé bọ́ọ̀ náà sọ fún ẹ pé òun rí ẹ̀ sábẹ́?
O rí nǹkan tí mo rí.
Ẹ má bínú, mi ò má bínú, iṣẹ́ èṣù ni mi.
Allah, Allah, Ọlọ́run máa tóbi lọ́ba o. Ọlọ́run máa tóbi lọ́ba o. Ah, so bóyá tó yẹ òun jalè.
Ẹ má bínú, mi mọ iṣẹ́ èṣù ni. Fọlá, jọ̀ọ́ ẹ má bínú, please. Johnson, Láṣẹ.
Allah, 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 Ọlọ́run máa tóbi lọ́ba o. Like bó ṣe tó yẹ òun fẹ́ wọ́. Mo kó nǹkan síbí. Ó dẹ̀ fẹsẹ̀ rìn rìn. Ó dẹ̀ bọ́ sápò ẹ̀, ó bọ́ sí ìjà àbá ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Kò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àbí dúró. Ṣé kìí ṣe pé o lè lẹ́gbẹ́ ìjà tẹ́ fi ń blé? Tẹ́ fi ra gbogbo bone straight, tẹ́ fi ra wíìg, tẹ́ ra. Nǹkan tí mo sọ yìí ó dẹ̀ pé òòrò bí mo ṣe ń rò ó. Like ẹ̀gbọ́n ìyàwó ẹ̀, like biological sister ìyàwó ẹ̀ tọ́jọ́ bí wọ́n nù bí kan náà, ó ń jalè. I probably sọ pé olè wà family àwọn pípé.
Johnson, ní kò má bínú, ọmọ mọ̀ jí, má bínú.
Ẹ̀gbọ́n ẹ̀ jalè, ó dẹ̀ fojú yẹpẹrẹ wo ọ̀rọ̀ yẹn báyìí. Tí ó lè lọ jalè yẹn débi kan lọ́yọ̀ kan, kéèyàn kan tó máa ṣe débi rè, tó bá ṣe débi rè, ó máa fẹ̀yẹ́ ìta gbá ni. Àbí kó sọ́wọ́ mọ́tò kan máa wà kiri kó padànù, àbí kó kú sẹ́wọ̀n. Yes!
Johnson, má bínú, ṣe bó ṣe rí. Ó lè wá máa lọ.
Ah! Òun fún lè ra ráàfù, òun fún lè raṣọ, òun fún. Ah!
Johnson, ó lè wá máa lọ, má bínú.
Ṣùgbọ́n ọ̀rẹ́ lèmi àti ẹ̀, òótọ́ ọ̀rọ̀ ilé ọmọ ìyá sọkúsọ. Ọmọ ẹ̀kọ́ sọ fún mi pé ní political ambition.
Johnson.
Tó bá padà trace olè dé family ìyàwó, ó lè affect ẹ o.
Johnson, ti rí nǹkan tó wà. Màá dùn fúnra mi.
Ó sọ fún mi gbàgbé pé ó láambition ẹ, pé ó fẹ́ ṣe politics. Kó má yẹ pé.
Lọ, máa lọ, má bínú.
Láṣẹ, Láṣẹ, ìkà máa ní ẹ o, ìkà ni ẹ. Kí ló sọ fún Túnjí?
Sister mi, ẹ calm down. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe? Kí ló ní mo sọ fún wọn?
Kí ló ṣẹlẹ̀? Ó tún béèrè béèrè lọ́wọ́ mi. Ìwọ, ó sọ fún Túnjí pé mò ń jalè.
Oh, ṣé yẹn? Ah, oh, mi mọ̀ pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ nìyẹn. Ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá. Èmi àti wọn kàn ń sọ̀rọ̀ lọ́rọ̀ kan débẹ̀.
Tó dẹ̀ mọ̀ wípé wọ́n ni mo fọ̀rọ̀ yẹn bò láṣìírí. Láṣẹ.
Ah, ẹ kò wá lè tó yìí.
Kò lè tó yìí. Ó dẹ̀ mọ̀ kó tó jẹ́ mi rí pẹ̀lú relationship. Ó dẹ̀ mọ̀ ọjọ́ orí mi. Ó mọ ọjọ́ orí mi. Láṣẹ. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ni? Àtijọ́ bẹ̀rẹ̀ nìyẹn. N tó fẹ́ nìyẹn àbí? Àjọ máa ṣe fúnra wa nísìnyí.
Kò lè tó yìí. Ah, kí ló wá lè tó gbogbo drama tẹ wá ń tìbọlẹ̀?
Àtìgbà yẹn ni ọmọdé Kára ti máa ń threaten mi pé òun máa sọ fún ẹ. Ó ní tí ìbá fẹ́ kóun sọ fún ẹ pé mo gbọ́dọ̀ máa fóun lówó. Ìgbà tó sú mi tí mi ò mọ nǹkan tí mo lè ṣe mọ́.
Torí ẹ̀ ló ṣe pa.
Kò rí bẹ́ẹ̀, mi ò mọ̀ mọ̀. Trust me, iṣẹ́ èṣù ni. Èmi kò ti ṣetán kí n tó realize, mi ò mọ̀. Ìgbà tí mo rí relationship tó wà láàárín ẹ̀yin méjèèjì, òun ló jẹ́ kẹ́rù máa bà mí pé ó ṣeé ṣe kó sọ fún ẹ. Mi ì dẹ̀ fẹ́ lose ẹ. That's why tí mo ṣe wò pé ẹni tó bá ní kéèyàn máa jẹun, èèyàn máa yọ owó èkúrò láwo ni.
Ó yọwọ́ ọmọ ìyá ẹ̀. Ó yọwọ́ ẹ̀gbọ́n ẹ̀ kúrò láwo. Blood sister ẹ̀ là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ó pa. Ìkà ni ẹ́ o.
No.
Apààyàn ni ẹ́.
No.
Ṣé wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó ṣe ń sọ fún mi ń sìn? Ṣé o mọ̀ pé Kára ti sọ fún mi?
What?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kára ti explain everything fún mi. Tọ́rọ ń sọ fún mi pé òun ò fẹ́ kó jẹ́ pé gbà tí bá mọ̀, mo máa lọ ṣinú bí. Ó sọ fún mi pé èèyàn dáadáa ni ẹ́. Mo dẹ̀ ti ṣèlérí fún torí pé mo dáríjì ẹ̀nú mi pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀fẹ́ mi àti ẹ̀, pé mo máa fẹ́ ẹ. Àmọ́ kí ló fi sọ fún un? Ó pàdánù. Ò mọ̀ọ́mọ̀. Èmi fúnra mi mọ irú èèyàn tó jẹ́. Torí ẹ̀ ni mo ṣe ń ṣe ìwádìí, torí ẹ̀ mo ṣe ń ṣọ́ ẹ, torí ẹ̀ mo fi fẹ́ mọ òkè báwo ni Kára ṣe kú, ta ló pa Kára. Ẹni tó bá pààyàn wọ́ fún rẹ̀ mọ̀ dájọ́ tó máa ń ṣe fún. Àmọ́ kó tó dìgbà yẹn, relationship tó wà láàárín èmi àti ẹ̀, mi ò ṣe mọ́.
Fọlá, please don't do that. Jọ̀ọ́ torí Ọlọ́run, pé òun nìkan ló kù sí mo ní, please.
This is the time I need you most. Please don't do this.
O ní ìta ni. Ìwọ tó pa ẹ̀gbọ́n, ìṣẹ́jú mélòó ló máa fi pa mí?
Mi ní pẹ́, mi ní pẹ́. Mi mọ̀ mọ̀. I'm sorry. I'm sorry, please don't do this.
Ọmọ ìyá mi ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ jọ̀ọ́. Kí ló dé? Kúnlẹ̀ kó kí màá mi pé wọ́n ṣe lọ́ba ẹ̀ ṣe.
Jùwọ́n.
Àmì ẹ̀fà mọ́ra, àmì ẹ̀fà mọ́ra. Wọ́n pẹ́ wọ́n lọ wá. Sórí ẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ yẹn.
Ayé máa bàjẹ́ ni, ayé yìí máa bàjẹ́, ayé yìí máa bàjẹ́ ni. Ogún ọ̀rọ̀ kan tó pè mí, ṣé tí yàrá gbàgbé irú èèyàn tí mo jẹ́ ni? Ṣé ti gbàgbé ni? Àbí mugu yìí ló dì sí fún ẹ̀jù wọ́n? Tó bá ṣe pé mò ń tijú yá ẹ̀. Mo mọ̀ nǹkan tí mi bá ṣe. Mugu yìí ló dì sí fún ẹ lójú yẹ ẹ̀. Ayé máa bàjẹ́ ni, ayé máa bàjẹ́ ni, ayé máa bàjẹ́.
Àmì kí ni ìtì wọ? Ọmọ ìjẹ́ mi jẹ́ o.
Jùwọ́n.
Wọ́.
Ìwọ ló tọ́jú ọmọ, ìwọ ló tọ́jú ọmọ, ayé bàbá mi bàjẹ́ ni. Mò ń bọ̀. Ọmọ ológbójúgbó yá tó lóyún fún ẹ.
Tó bẹ́ẹ̀ lọ, kò take it easy, kò rí bẹ́ẹ̀.
Ọmọ kan tó kúrú báyìí tó pupa díẹ̀ bá onírúurú rúmu. Jẹ́ ìṣàlàyé ọ̀rọ̀.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Sórí bọ́lọ̀ ẹ̀ ṣe jẹ́ lélẹ́, jẹ́ ìṣàlàyé fún ẹ dáadáa. Sórí òun kọ́ ló pọ̀ fọmọ ẹ lóyún òun elé. Ẹ ṣàlàyé bọ́lọ̀ tó jẹ́ pé wá sọ fún alọ́jọ́
Mo sọ bẹ́ẹ̀ fún yín. Mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ̀gbọ́n, má kó bá mi lẹ́yìn, mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ìjọ wá bí pẹ̀lú ọmọ gẹ́ yẹn tó mọ́ ọmọ dáadáa.
Tó bá dákẹ́ bẹ́ẹ̀ yẹn, ọmọ sáré lé obituary ẹ̀ fún mi sísìn. Yá!
Ẹ mo dáhùn, mo dáhùn bó ṣe pè mí mo jẹ.
Ṣé mo ọmọ tẹbí ṣá? Ṣé mo pé lórí burúkú ọmọlẹ́bí ṣá? Jùwọ́n. Jùwọ́n! Ẹ mọ̀ pé lórí burúkú ni. Ẹ lè mọ̀. Ìyá kéré ní tó bìdò. Ẹ pẹ̀lẹ́ o, grandma Julius Berger tó bí Third Mainland Bridge.
Níbo lọmọ yìí lọ tó ti lọ́ọ́ fi rí jálẹ̀ agbọ́n?
Sìkìdí rẹ tó sọ pé òun fẹ́ rodò lọ́wọ́ ẹ̀, ẹ̀tẹ́ ojú pálí ló fẹ́ náà gàmú.
Ìwọ gangan ló fẹ́ lùwẹ̀ nínú odò ẹ̀jẹ̀.
Kí ló ń bá mi sọ? Ẹ jẹ́ kí n kọjá.
Ṣọ́ọ̀ṣì èrè sáyé èrè ọmọ ọba jẹ́.
Àjùmọ̀ ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀.
Bájẹ́ ìbárí kedede gbó.
Èmi ò lè torí májàmájà káṣọ mi kọ́gi kí n má lè yọ o.
Bó bá tiẹ̀ jọ pọ̀ lọ, yóò di ètò lẹ́yìn ẹran.
Kí ló ń fa àwọn èkékèrè ṣe? Nígbà tó ní ègbìyà tó gbé dòdò hánu níwájú rẹ̀.
Ẹ bá bẹ ó ti ń burú mọ́.
Ẹ bá já ọ. Bí ò bá wúlò fún mi, kò lè wúlò fẹ́nikẹ́ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mọ̀bìnú mọ̀bìnú. Ó burú mọ́, ó burú mọ́, ó burú mọ́, ó burú mọ́.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ńbẹ̀ ni pé.
Ìyanu afẹ́fẹ́.
Mo fẹ́ dẹgbẹ́ yẹ. Ìṣọ̀lá. Mo fẹ́ ká mọ́ sára wa jẹ, mo fẹ́ máa jẹ síún síún.
Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní pàdó, kó má jèjì fara kò gíga lójijì, ìgbọràn jẹ̀jẹ̀ fẹ́ rọrùn.
Ọ̀rọ̀ àjọsọ wa ṣé nígbà tójú yẹjú ṣóhun ò yẹ.
Bí mo ti wí fún yín, mo náà jẹ́ léèyàn àjẹ́lábúrò yín.
Ẹni wò mí mo lè gbèjè lára.
Ó dà, mo wọ̀ ọ́.
Ṣé kò sí pé nǹkan tí mo rò lẹ́yìn méjì ń ṣe?
Ojú làgbà ń yá, àgbà ń yá.
Ìrẹ́pọ̀ máa mi. Ẹni ẹ̀jẹ̀ tẹ̀ sí mi lọ́pọ̀lọ́.
Ẹ bá mi gbé, ẹ bá mi gẹ̀ o, ẹ̀jẹ̀ mi ni. Ẹ bá mi gbé, ẹ bá mi gẹ̀ o, ẹ̀jẹ̀ mi ni. Àní ẹ bá mi gbé, ẹ bá mi gẹ̀ o.